Ìyá wa ní o.
Olórí ibú bẹ́ẹ̀ sì ní Ìbàdàn o.
Mo rò tí ìgbọ́ o lórí
Olórí ibú bẹ́ẹ̀ sì ní Ìbàdàn o.
Ìyá mi sí
Olórí ibú bẹ́ẹ̀ sì ní Ìbàdàn o.
Kéńkéèlì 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 kéńkéèlì.
Ó bá ó bá ó bá lẹ.
Sílẹ̀ bẹ́ẹ̀.
Olórí ibú bẹ́ẹ̀ sì ní
Ilé Ìbàdàn o. Síkúrà dúkẹ́. Olórí ìlú bẹ́ẹ̀ sì ní Ìbàdàn o. Ìyá wa ní
olórí ibú bẹ́ẹ̀ sì ní
Ìbàdàn o.
Olórí ibú bẹ́ẹ̀ sì ní Ìbàdàn o.
Wàhálà èèyàn ọmọ ẹ̀kọ́. Wàhálà Àdàgbàgbọ̀.
Bá a ṣe ń gbó bọ̀ ní ìsìn. Inspiration kankan sọ sí mi ní orí ni.
Allahu Akbar.
Kí ni wọ́n pè ní situation?
Atẹ́gùn tí ọ̀rọ̀ tí atẹ́gùn máa gbé káàkiri.
Ó gbé lẹ́túbọ̀kẹ́ orí rẹ wá.
Wọ́n á rò pé kò ṣeé dájẹ́ kí n mú ẹ̀yin tẹ́ jẹ́ tèmi kí n bóyin gbọ́.
Làǹbẹ̀ kí ló ṣẹlẹ̀?
Bá a ṣe ń bọ̀ ní ìsìn tá à ń jó bọ̀ tá à ń kọrin aládùn tá à ń bọ̀ báyìí ní ìsìn. Kẹ́nìkan wá wò sùsùsùsù kọ́ wá mú 100 naira jáde lápò kọ́ nínú fún wa bó la ti fẹ́ pín.
Àdàgbàgọ̀ àdàgbà gọ́s àdàgbà gọ́s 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 mo tún fi ẹ́ sí kún ẹ dákun bò lè sí máa ronú ná ẹ sì ronú gbà mí ẹ rẹnu fúyẹ́ bí aáyán ẹ ronú gbà mí àfi bí tọmọ eku àfi bí ètè sísìn ẹ̀yin ò wá ní ronú kẹ́ ẹ tẹ̀ sọ pé o bá a ṣe ń jó o tá n kápá òkè tá n pápá lẹ̀ kẹ́nìkan tẹ̀ wá náà ní 1,100 naira lásán 100 naira àti pé tọ́ bá bó ń bára kẹ́kọ̀ọ́ lè ṣàdúrà ìyẹn lẹ́wọ́ adé kankan náà wà mẹ́ẹ̀ẹ́ta.
Múrí márùn-ún bí mo ṣe ń jó bọ̀ tí mò ń kúrú tí mò ń ga tí mò ń kúrú tí mò ń ga ni múrí márùn-ún.
Mo gbọ́ sitin dídé tí ẹni wọ ẹ̀ agagọ̀ ni ọ́ òpònú amukun mẹ́kọ̀ọ́. Nígbà tí wọ́n bá gbé ní 1,000 odidi wa ń sọ̀yún ètí wọ́n gbé wá ní ìsìn lọ 100 naira ẹ jẹ́ àpínyùn láàrin ara wa.
Ẹ kò burú ẹ dápin.
Ọ̀dà bá ṣe pín rè. Gẹ́gẹ́ bíi pé olórin dá orin lẹ̀ in group.
Ẹ bẹ́ẹ̀ ni kọ̀ǹpósà.
Ṣé ẹ mọ̀ pé mi mọ bẹ̀rẹ̀ orin bá a ṣe ń bọ̀.
Bó lè do lórí ṣé bá nǹkan ní rìn ní ẹ ti aṣáájú do lórí náà nù.
Ká tún wá mú ti gúrúùpù kúrò seniority láàrin ẹ̀yin méjèèjì.
Kò sùrọ̀ mẹ́.
Àbí Torí bàbá ṣe dé tẹ̀léra wa náà ní àti
bẹ́ẹ̀ ni. Lẹ́yìn tọ̀dọ̀ yín ló kan tọ̀dọ̀ tàwa.
Àwa náà dé.
A dúpẹ́ ẹ káàbọ̀. Mr. Adébọ́kọ̀ ẹ̀yìn nínú múrí márùn-ún tí í ṣe 100 naira.
100 naira.
Èmi gẹ́gẹ́ bí olórí ẹ mọ̀ múrí méjì múrí méjì òdìdí ìní wọn mú tó ti yé ẹ rí i pé múrí tàlà ibi à ń yà sí kèédé fìlà láti 20 dá múrí méjì òdìdí lèmi ó mú. Ẹ̀yìn àdàgbàgọ̀ ó mú 35 naira. Sórí jẹ́ ń Sórí jẹ́ ń bẹ̀ díẹ̀.
Àbáyé àwọn ọ̀gá mi fẹ́ ta.
Gẹ́gẹ́ bí àtẹ̀lé ó mú 25 naira 25 naira ló mú.
Bọ̀dá ṣe tán. Ó lára. Irú àwọn àpèpín ó fòwò lẹ̀ pín yàn. Ẹ sì pín nǹkan bí ẹni làkàyè ó yòrò. Ṣé nígbà tẹ́ ti lu akéde tẹ́ ti fi ń borí tẹ́ ẹ pé fìlà ìgbà ló ti bomi ìrònú yín. Kí ló rọ̀ burúkú lẹ́yìn ọ̀lẹ́ sọ? Ṣé gbogbo ìpínlẹ̀ pín nǹkan o? Ẹ wo ẹ má bàa mi ṣeré kéré o. Ẹ mọ tí máa ń dùn mí o. A pín ní 30 30 30. Èmi ò mú 30, èyí náà mú 30, àwọn mú 30, bá ṣe pín inú.
Wọ́n ń dì ọ́ ni. Nígbà bá mú odidi 10 àtọ̀ sọ́ọ̀nù ẹlòmíì torí ẹ̀ lẹ́wọ̀n àwọn mú 10 àtọ̀ sọ́ọ̀nù rárá kí wọ́n sọ. A pín ní 40 35 25.
Ọ̀dà ṣe dé kó lára. Kó lè ṣe ronú báyìí. Láti ẹ̀ pé àdàgbà kò wọ́n dàgbà wọ́n gọ̀. Ní ìbò yín bọ̀dá o. Ẹ̀yin tá a tún wá fi wò pé olórí ni yín o, pé orí yín sì ní o, ó dúró dáadáa o. Ẹ̀ ní làákàyè bó ṣe díẹ̀ o. Ẹ̀ wá sọ pé èmi ò mú 25. Nínú pípín ìwèrè wo nu? Bá a ṣe pín rèé. 30 30 30. Tẹ́ẹ̀nì tó bá kú bẹ́ẹ̀, àwọn mẹ́ẹ̀ẹ́dá àwọn àjọ gbẹnu sí. Kò tẹ̀ ní ká gbẹnu sí. Ẹ̀jẹ̀ àdùnkúnlẹ̀ abúlẹ̀ abúlẹ̀ abúlẹ̀.
Owó ọkà padà jù ọ́ nù. Tí ń jẹ́ra dáadáa. Bá a ṣe pín rèé 40 35 25.
Bọ́dá dàgbà kò ẹ̀ tẹ̀ o. Bọ́dá dàgbà kò ẹ̀ tẹ̀ o. Ẹ̀ tẹ̀ o. Ẹ̀ tẹ̀ o.
Nnadi bụ ụzọ. Bebe. Sumbo. Nnadi bụ ụzọ. Where this woman come here? Bebe.
Sumbo. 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 Ṣé torí pé ó bèrè owó lọ́wọ́ mi láàárọ̀ ẹ̀, mo lè jẹ́ kó understand the situation of things, pé recession wà, pé kó fún mi ní time díẹ̀, pé mo máa make sure pé mo try láti ṣe nǹkan kan. Ṣé torí ẹ̀ ní mo ṣe ń pè é láàárọ̀ ẹ̀, tí mo ń sà ẹ́, tí mo ń ṣe everything tó dá mi lóhùn, àbí ọ̀rọ̀ tí ìwà àti ọlọ́sì tẹ́jọ́ ń bára yín fà ló fà gbogbo eléyìí báyìí?
Ojúkù, ṣé mo pé ńgbà tí mo béèrè owó lọ́wọ́ ẹnu ilé tó sọ pé ó ní, ṣé mo pé Holy Spirit ó dẹ̀ bà lé mi lórí, mo dẹ̀ bọ́ sí pálọ̀, mo wá jókòó bíbẹ̀ pé lẹ́nìí mo ti bá Ọlọ́run ṣe má jẹun pé mi ò ní pariwo, má tọ́ mi ní sùúrù tí èdúró náà. Kí ló dé? Kí lorúkọ mi? Kí lorúkọ mi gbà lọ́wọ́ ẹ̀? Kí ni Sùnbọ̀? Sùnbọ̀, Sùnbọ̀ lórúkọ tó máa pè mí, kò pè mí dáadáa. Má bà mí láyé jẹ́, má bà mí láyé jẹ́ náà. Ah, ó pọ̀ orúkọ olúwẹ̀, ó pè yamayama nu ló fẹ́ báyé mi jẹ́ ni. Tá ń Sùnbọ̀, ibi ló ti rírù yẹn? Jọ torí Ọlọ́run, jọ torí Ọlọ́run, Sùnbọ̀ lọ pè mí o. Má borúkọ mi jẹ́ jáde, má wàdé máa pòkọ bànújẹ́ fọlúwẹ̀ every time. Ah, wọ́n máa bá Yorùbá nú jẹ́, mi ò fẹ́ rárá. Ká gbé yẹn tì sẹ́gbẹ̀ẹ́ kan. Wọ́ ṣé mo pé mo sọ pé mi ò fẹ́ pariwo ní èní? Má tí mo jí láàárọ̀ tí mo ti ń gbàdúrà sọ́nà, mo ní kọ́lọ́ òjò kún fún mi ní ẹ̀mí sùúrù ní ọjọ́ tí èní yìí. Má bá bẹ̀rẹ̀ o, mi ò fẹ́ pariwo. Ọlọ́run dẹ̀ ní jẹ́ kí n rógun ariwo láàárọ̀. Mi ò fẹ́ rógun ariwo. Jọ, má tọ́ mi ní sùúrù, mo ń bá Ọlọ́run mi sọ. Jọ torí Ọlọ́run, jókòó sí sáìdì ẹ̀. Ó fún mi lówó náà ní èmi lè ti wà fọlọ́run.
Okay, very good. Ṣé ti gbọ́? Very good.
Má jẹ́ kí n pariwo láàárọ̀ ìjọ torí Ọlọ́run, mo bẹ̀ ẹ́ ni.
But Sumbo. Sumbo.
Kí ni?
Ṣé a lè rí nǹkan tó máa fi sẹ́nu ká tó máa lọ sọ́fíìsì?
Mi ò.
Mo ń tẹ́ra láti sọ pé nǹkan tí kíkọ̀ jẹ nǹkan díẹ̀ kí n tó máa lọ sọ́fíìsì.
Ó dẹ̀ máa lọ lẹ́nu.
Kí ló dé tí kò ní lọ? Ṣé nígbà tí kò ń ṣe pé ọ̀fun dùn mí?
Àgbẹ̀nu yìí kọjá díẹ̀ dẹ́kun yìí báyìí.
Má jẹ́.
Máa ojú kúrú rí bù. Ìwọ ń bà èmi nínú jẹ́. Mo béèrè owó lọ́wọ́ ọkọ mi, ọkọ alálùbáríkà tí mo rò bí mo fẹ́. Mo béèrè owó lọ́wọ́ ọmọkùnrin. Ìwọ ọmọkùnrin, mo béèrè owó lọ́wọ́ ẹ̀, ò fún mi. Mo bá láyà láyà ń béèrè oúnjẹ lọ́wọ́ mi, sọ́yẹ́ kò lè béèrè oúnjẹ. Mo pé mi ò fẹ́ pariwo, wọ́n jẹ́ kí n pariwo. Ó ti máa fún béèrè oúnjẹ lọ́wọ́ mi. Ó ti máa béèrè oúnjẹ lọ́wọ́ mi, má kàn mí láàárọ̀, má kàn mí lẹ́wọ̀. Ó ti máa béèrè oúnjẹ lọ́wọ́ mi, mi ò fẹ́ pariwo láàárọ̀ yìí o. Àwọn àtọ́yọ̀ ní sùúrù. Ìjọ tí ẹ bá sọ pé òkè, mo ronú púpọ̀ àdá, mi ò fẹ́ pariwo. Èèyàn tẹ̀ fẹ́ respect ọkọ̀ ṣe pé ìjọ ẹ̀gbọ́n ló máa gbé jáde. Mo dẹ̀ ti make up mind mi pé lé mi ò tẹ̀ ní pariwo kankan lẹ́nìí. Mi ò pariwo ní ẹ tó bá dẹ̀ fẹ́ tọ́ mi sí Ọlọ́run máa mi lè jìnnà. Mi ò fẹ́ pariwo ni mo sọ. Mi ò pariwo rárá. Ah!
Bọ̀dá àdàgbàgọ̀.
Kí ló dé?
Bọ̀dá àdàgbàgọ̀.
Ee, tó bá sọ̀rọ̀ kọ́ sọ̀rọ̀. Wọ́n forí kì mí sí, wọ́n ń dì ọ ni.
Tẹ bá wà ní football teams, ẹ̀yin lẹ́jẹ̀ captains. Mo ní orin fún yín.
Olórin Fèmí.
Alábíà, bọ́dà dàgbà gọ́ o, bọ́dà dàgbà gọ́. Alábíà, bọ́dà dàgbà gọ́ o, bọ́dà dàgbà gọ́. Bọ̀dá dàgbà gọ́ ká soso tí a ní o, bọ̀dá dàgbà ó yá.
Bọ̀dá dàgbà o, bọ̀dá dàgbà gọ́. Bọ̀dá gọ́ ká soso tí a ní o, bọ̀dá dàgbà gọ́.
Alábíyé bọ̀dá. Bọ̀dá dàgbà gọ́.
Bọ̀dá dàgbà tó gọ̀ ní village wa. Bọ̀dá dàgbà, bọ̀dá dàgbà.
Bọ̀dá dàgbà gọ́ o, bọ̀dá dàgbà gọ́.
Máa jẹ díẹ̀. Máa jẹ díẹ̀.
Lọ́sẹ̀lẹ̀.
Ó fún mi ṣí tí.
Títí kínni?
Títí padà.
Kí ló bá fi tú?
Mo fẹ́ fi sú 22.
Ọ wọ́n sì ọ́.
Ṣé mo pé ìyá díẹ̀ díẹ̀ ló ń jẹ?
Kí lè sọ?
Wọ́n sọ kò ní. Ṣé ti bà ẹ́? Kò lè yẹ. Ọlọ́run ọlọ́jọ́ yẹn ni kò ní jẹ́ kó yẹ.
Ah!
Yes, because tí o bá ti kó wà very stupid. Èmi lọ ṣiṣẹ́ níta, mo lọ hustle. Mo wá ti pé pé ordinary battery. Ẹ battery kó gbèsè mọ́tò. Káde start mọ́tò yẹn kó confirm bóyá ó ti ń ṣiṣẹ́. Owó wà níbí, ó dojú wà sí, ó ń dún àtìpà àgọ́ àtìpà àgọ́.
Rárá, rárá, spanner náà ní dá mi dúró.
Ṣé spanner ló pé ní àbí spanner?
Nà, spanner.
Ṣé mo pé
Ọ̀gá, ọ̀gá.
ẹ kó bàtìrì yẹn máa kí máa wò pàkó ẹ lọ. Kí máa wò pàkó ẹ lọ.
Very stupid human being. Ẹ mi mọ̀ bí tí mo ti rí ẹ. Ìyẹn máa gbà yín síbi iṣẹ́ ordinary bàtìrà bàtìrà. Àbí kí ló jẹ́ wọ́n? Ẹ jọ, kí ló dé tí mo bọ́ bàtà kan sí? Kálẹ̀jọ́ máa lọ máa rò pé èèyàn ti ń ya wèrè díẹ̀ díẹ̀ lórí burúkú làwọn boys. Àdàgbà àgọ́! Àdàgbà àgọ́! Àdàgbà àgọ́! Àdàgbà àgọ́! Jọ, kí ló dé tó wà níbí? Táwọn boys yẹn àti wọ́n náà tẹ́tẹ́ wá ń dúdú òṣì tẹ́ ń dúdú ẹlẹ́sìn láàárọ̀ kùtùkùtù.
Ṣé wọ́n ń di àwọn ọmọ ẹni wọ́n ń jó? Èmi àwọn ẹgbẹ́ ń jó.
Ó mọ̀ pé wọ́n ń dùn. So ó sí níbí. Ìwọ kan ló mú orí nísìsiyìí tó sáré jáde.
Akọ̀tà àjọra wa láyé yìí ó bẹ́yà kejì mi ni o.
Ẹ ìkejì ẹni. Ìkejì ẹni náà ló ní fún ẹ. Ta ló ní fún ẹ? Ta ló ní nọ́mbà? Ìwọ ló ní nọ́mbà. Ṣé ti ra ayé ẹ lọ́dọ̀? Ṣé ó ra ayé ẹ lọ́dọ̀? Ẹ̀yà àgbà lọ́wọ́ mi kó lọ́jà àti. Because mo kọ́ dárí jẹ́ because ó dàgbà ọ́.
Ó dàgbà, ó dàgbà.
Ó dàgbà ọ́.
Àbí nǹkan ń sàn ọmọ yìí ni. Bó ṣe sọ fóònù náà lè hàn yín nísìn. Nǹkan ń tèmi gangan fún ara mi o.
Mò ń sọ fún yín pé kẹ́ ẹ jẹ́wọ́, ta ló jí nǹkan nú ẹrù kọ́sọ́mà?
I don't have idea, baba.
Ọ̀gá, èmi kọ́ mi jí kankan.
Tàfà, ṣé tí dèdèrè lu ọ létí ni? Ṣé wọ́n ẹ̀yin kọ́ ni mò ń bá wí ni?
Ẹ ti ń dùn wá.
Etí ń dùn yìí. Ìwọ bí ìbòròró yìí inú ẹ tiẹ̀ ń bí mi. Ṣé ìwọ níṣẹ́ kọ́ bó ṣe rí tó jóná torítorí tí mò ń wọ̀ bí ìkan tí wọ́n ń pè ní bàǹbà?
Àbádùn lè fẹ́ sọ takìtì náà.
Ṣé ẹ̀yà wèrè sẹ́yìn kí mò ń bá wí ni? Ṣé èmi lè fi kọrí? Ẹ ọ̀dà báyìí ní ìsìn ẹ jẹ́wọ́ bẹ́ẹ̀ jẹ́wọ́.
Ọ̀gá, bí láìlẹ̀ azim ìmọ̀ àmọ́ mo kọ́kọ́ fẹ́ mọ̀. Ìmọ̀ yìí tí ẹ̀ mọ̀mọ́.
Ó ti dàrú, àbọ̀ dàrú, àbọ̀ fẹ́ dàrú, àbọ̀ ti dàrú mọ́ ọ lọ.
Mẹ́tẹ̀ẹ̀ta. Kí ni mẹ́tẹ̀ẹ̀ta?
Kí ni kan dàrú ni?
Rárá rárá. Mẹ́tẹ̀ẹ̀ta ni ọ̀gá.
You are a nanastic idiot. Yes, you are a nanastic people. Yọ̀ọ́ dàrú délé náà ni. Ẹ wà mú nọ́mbà ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta.
Ọ̀gá ló ń ṣe fún mi.
Ẹ mú nọ́mbà o. Ẹ mú ẹ.
Kí lẹ wí ọ̀gá?
Mọ̀lẹ́ mú nọ́mbà. Níbẹ̀ ṣe sí wa yìí, ẹ gbọ́dọ̀ yẹwọ́.
Káwọn yẹ̀wò ikú ọ̀.
Ẹ kù náà ní bá ṣe kú, ẹ kù ní. Ọ̀yẹ́yẹ́ tẹ wọ́n, ẹ gbọ́dọ̀ yẹ o.
Ọ̀gá, I decided to my house. I want to bring them.
Nọ́mbà.
Èmi mú lọ bọ́ sẹ́.
Fún nọ́mbà 10 ní bẹ́ẹ̀ mẹ́rin. Bẹ́ẹ̀ mẹ́ta ni.
Ó ga o. Ọbẹ̀ tó jẹ́ pọ̀ ọ̀sẹ̀ kan la fi jẹ tẹ́lẹ̀. Ló wá dìgbò jẹ́ pé a lè jẹ olójó méjì mọ́. Wọ́n máa kẹ́nu jẹ́ wọ́n wọ́n. Wọ́n mọ sáìdá wọ́n ṣiṣẹ́ owó rí. Wọ́n ṣe kọ́, wọ́n ṣiṣẹ́, wọ́n ṣàbọ̀, wọ́n ṣiṣẹ́ owó rí. Gbogbo ọ̀rọ̀ wọn sùn mí. Á dẹ̀ tún fojú sọ afẹ́nu sọ, wọ́n gba ilé ọkọ̀ wọn lọ́mọ lọ. Wọ́n jókòó ìlú. Wọ́n jókòó ìlú, olè ní wọ́n, olè ní wọ́n. Wọ́n kò lè ṣe pé wọ́n rẹni tó sùn, wọ́n rẹni tó sùn wọn. Ẹ́ wọ́n tí kìíní gbogbo àwọn tí àìṣe wá dọ̀tí bá ẹ má bínú bá. Kíyàn fojú sọ, kíyàn fara sọ, ẹlòmíì ò kí gbọ́. Wọ́n kọ̀ kó pa ròdòròdò síbẹ̀. Wọ́n létí inú wọn ní gbogbo ẹ̀. Ẹ́ gbogbo ilé ló dọ̀tí, wọn ní bá wa ṣe kan. Ẹ́ gbogbo ilẹ̀ ló dọ̀tí.
Wèrè yìí dẹ̀ ń tọ́ mi, wèrè yìí dẹ̀ ń tọ́ mi, mi dẹ̀ ní sùúrù fún un. Olùṣe ní sùúrù, Olùṣe má bínú. Yé. Ní sùúrù.
Everywhere kọ́ dọ̀tí. Everywhere. Mi ò mọ kíní, mi ò mọ ẹjọ́ bá ń gbọ́ ẹsẹ̀ yín yẹn sókè yẹn. Mi ò mọ nǹkan tí a fẹ́ fi gbogbo ẹ̀. Mi ò mọ kí gbogbo ilé dọ̀tí. Ẹlòmíì yóò bùn. Ẹlòmíì yóò bùn láti ilé wọn wá. Wọn rẹ ní kọ́ wọn, wọn rẹ ní help wọn. Wọ́n yóò bùn wọn. Wọ́n kó sórí kọdọrọ bíi kìíní. Rẹ́dẹ́rẹ́dẹ́ yìí ní pupa yìí. Pupa yìí ló ń tà àárín nǹkan tó ń ṣe. Ó lè wọ̀ bí ẹlẹ́ran, ẹlẹ́ran kíkó jẹ. Mo dẹ̀ sọ fún Ọlọ́run mi. Mo ní mi ò fẹ́ ogun wàhálà nínú ilé. Ẹnikẹ́ni tó bá lóògùn kó máa fóògùn ẹ̀ lọ. Kó gbé ogun ẹ̀ kúrò bíbá ẹ̀ fún mi. Kí ló dé? Ọbẹ̀ wa kò péjọ méjì mọ́. Ọbẹ̀ tẹ́ pé tá a bá sílẹ̀ kó bá yọ ọ̀sẹ̀ kan la máa fi dé.
Ṣé o mọ̀ pé mo dákẹ́ fún ẹ látàárọ̀? Ṣé o mọ̀ pé mo dákẹ́?
Mi ò bínú, bó ṣe ṣẹlẹ̀ ni mo ṣe ṣàlàyé fún yín yẹn.
God bless you. But ẹ sórí nǹkan tí mo kọ rí nínú ọ̀rọ̀ yìí ni pé sórí bí ìwà àti Sùnbọ̀ tẹ́sídùn máa ń ṣe nínú ilé, ó máa ń scare me because tí ìwà tí Sùnbọ̀ bá ti ń ṣe gbọ́n mi sí omi òtó, tó bá wá di pé ó wọ lọ́ǹdù Sùnbọ̀, tó bá gbé Sùnbọ̀ tó ṣán Sùnbọ̀ mọ́lẹ̀, ṣé mo pé èmi ló disrespect.
Ẹ wò ó, ah ah, báwo lẹ ṣe máa sọ pé mò ń disrespect yín? Ah ah, kí ni mo fẹ́ rí lọ́bẹ̀ tí máa wá ru ọwọ́? Ìyàwó yín ni. Ẹ wò ó, wàhálà ìyàwó yín ti pọ̀ jù o, ó ti pọ̀ jù. Bẹ́ẹ̀ náà ni mo wà ní bathroom tí mo fẹ́ wẹ̀ ló dédé já wọnú bathroom wa. Kò tiẹ̀ respect mi rárá, tó wá kó ọṣẹ, tó kó toothpaste, tó kó everything, tó ní mi ò lè lò ó. Kí ló dé ná? Gbogbo nǹkan tó ń ṣe ni mò ń ní sùúrù fún. Kò jẹ́ kẹ́mi mi balẹ̀, jẹ́jẹ́ mi mo jókòó síbí báyìí tó dédé wá bá mi tó bẹ̀rẹ̀ wàhálà.
Sùnbọ̀, Sùnbọ̀, Sùnbọ̀. Ok, ẹ̀hẹ́, àbúrò mi, ṣòtírí nǹkan tí mo kọ tí mo rò nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ni pé kí peace, peace, peace kó lè reign nínú ilé yìí, kí everybody lè wà in peaceful moment. Bóyá kí wọ́n kó try láti lọ náà. By the time tó bá máa fi padà dé, I swear to God who made me, I swear, in fact, the mother that gave birth to us, I swear to mama in Nnewi, tó bá máa fi padà dé, everything máa ti kàn, máa ti sọ̀rọ̀ burúkú, máa sọ̀rọ̀ burúkú gbá gbogbo orí ẹ̀. Ìgbà tí wọ́n máa fi dé báyìí, ẹ̀ kàn máa collaboration in peace.
Kémi máa lọ ná. Ọ̀rọ̀ yín yé mi.
Ayọ̀rọ̀.
Àti ibi tẹ́ sọ́dé àti ibi tẹ́ sọ́dé, gbogbo ẹ̀ ló yé mi.
Àbúrò mi, má misunderstand mi o. Nǹkan tí mo kàn ń tẹ́ra láti sọ ni pé ó mọ̀ pé wọ́n gbọ́n. Sùnbọ̀ ọ̀gàn. Ìwọ tẹ̀ gbọ́n ju Sùnbọ̀ lọ. Àti ìyẹn tó sharp tó dẹ̀ ní brain, ìwọ ló máa fi scope ló máa excuse Sùnbọ̀. Kì í ṣe pé mo ń lé lọ o, o kò máa excuse Sùnbọ̀ for a while. So tí wọ́n bá ti lọ, ara ẹ̀ máa balẹ̀ dẹ̀, dẹ̀ máa lè enter, máa sọ̀rọ̀ burúkú sí lórí ìwádìí ẹ̀ padà wá simple.
Kò sí wàhálà. Àfàìmọ̀ kó má jẹ́ òun ló máa pa yín gbẹ̀yìn. Kò tí ẹ ṣe pé kó má jẹ́ òun náà ló máa pa yín gbẹ̀yìn. Àdàkútúkútú yín lọ́nà ọ̀run.
Ọmụchi, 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 ejò kí la fi wá sí báyìí nítorí Ọlọ́run? Èyí Ọlùchí tá a rò pé òun jọ ọmọ ìyá mi, Ọlùchí tó ń ṣe yamayama. Káyìí Sùnbọ̀ ló máa ń pa mí lóòótọ́ o.
Àdàgbàgọ̀ tọkọ̀ bá àwọn ajáàkì tí wọn ajáàkì lórí rìn, kí ni ń ṣe ń?
Ah, kíni ni kíni? Ah, kí n ṣe gbòòtì jíà ni.
Kí ló wí?
Jíà.
Àdàgbàgọ̀ afọ́fúngbé mu ni ọ.
Kíni sẹ́yìn mọ̀.
Níjọ́ tó o ti dé yìí, wọ́n mọ̀ pé kọ́ìlì yín ń gbóná nù lọ́jọ́ kọ́ ọmọ ajáàkì tí ó mọ̀ sí jìgà yìí jìgà.
Kọ́ìlì ẹgbẹ́ jíà lọ wá.
Ẹgbẹ́ jí àlọ́ wà àlọ́ ọ̀fọ̀fúngbé mu, ọ̀fọ̀fúngbé mu.
Ẹ dáa báwọn ẹ ṣe.
Oúnjẹ rẹ nu.
Kéètì ìwọ́n ṣe sẹ́lá gbogbo ẹ̀ láfi wọn bí.
Ọlọ́run ló mẹni ó nífẹ̀ẹ́ oúnjẹ jù nù wá àti oúnjẹ díẹ̀.
Èmi Ọlọ́run máa ń jẹ́ kí tèmi ó dàbí màá jẹ díẹ̀ àfi ṣe máa ń tí wọ́n. Ọlọ́run ò ní jẹ́ o.
Ká mọ́ parọ́. Oúnjẹ díẹ̀ ń jẹun.
Mo ń jẹun.
Ẹ̀rù ṣéwọ náà mọ sẹ́ni ìwọ tó ń jẹ́ ti fọ́ǹfù ó ń bọ̀ ọmọ tupẹ̀.
Ẹ mú ẹ má sọ báwọn.
Ẹ dákun ẹ wá, ẹ dákun ẹ wá, mo lọ́rọ̀ kan tí mo fẹ́ béèrè. Ọlá pé bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ nísìnyí pé wèrè yóò mọ ṣẹ́ kankan ló jẹ́ ìrántí ọ̀rọ̀ tí mo fẹ́ béèrè. Ẹ dákun, ní ara ọkọ̀, kí ni à ń pè ní shock and sober?
Àṣekínni à ń sọ́ba kọ́ ọ̀sọ́ba ni tó ti yé ọ.
And sober.
Yẹn ń pè láìsọ́ba.
Ó tó kán béèrè. Ẹ mọ́.
Mo kú o.
Ẹ ó tó kán béèrè. Ta ló mú yín wá bí?
Mọ́ mi ni.
Ẹ sì ní ìyá bẹ́ẹ̀ ṣe wà yìí.
Ah, mo ní ìyá lọ́kà ń bẹ lójì Ìbàdàn, ìyá kò yó.
Ìyàwó yín ńkọ́?
Mo lóbe.
Ẹ sì ti bímọ. Kò dá mi lójú pé wọ́n jèrè yín.
Ọlọ́pàá èwo ń tèpè amúni ń jẹ́ amúni èwo tí wọ́n ṣiṣẹ́ mẹkáníìkì tó ń dá sọ̀rọ̀ tó ń bẹ́lẹ̀ yìí.
Ẹ dúró ní ẹ mọ̀ bínú, ẹ mọ̀ bínú. Ṣé ilé olórogún lẹ ti wà ní?
Ah, ilé kíni kí ni ń gbèrè olórogún?
Ó ní ṣéyàwó méjì ń bá bẹ́ẹ̀.
Ah, bàbá tí mi sọ̀dọ̀ kọ̀, ìyá mi kan náà lọ fẹ́.
Ṣé wọn ò ráyè mójútó yín ni àbẹ́yìn gangan lẹ mójútó ra yín? Torí bẹ́ẹ̀ yóò bá dàgbà tó báyìí, wọ́n ní sẹ́tò lè lọ ní òsè lọ́jọ́ orí wọn tí wọ́n wá mọ nǹkan tí jẹ́ sọ́gà sọ́bà. A sì wí tẹ̀yìn nìkan lẹ wọ yúnífọ̀mù láàárín ẹ̀yin wọn mẹ́tẹ̀ẹ̀ta yìí. Ẹ bí ò bá wọ ẹgbẹ́ yúnífọ̀mù lọ́rùn wọn ká ẹgbẹ́ tí kan mí lọ́rùn àbí ká ẹgbẹ́ tí ń jẹ díẹ̀ lọ́rùn.
Ẹ mọ̀ pé kí wọ́n fi sọ́kì yẹn absorbing ní jẹ́bẹ̀ ẹ mọ̀.
Wèrè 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 rèé o.
Ṣé pé wọn náà tún mọ̀?
Ti padà yé mi.
Sọ̀rọ̀ yí ẹ lóde, sọ̀rọ̀ yí ẹ lóde. Dákun ẹ adàgbàgbọ́, ọdún kẹlẹ̀ orí tó ti débi iṣẹ́.
Abatẹ abatẹ sẹ́mi.
Ìwọ débi sẹ́mi. Mẹ́wàá ló lò, ọdún 10 rẹ ló lò lọ yìí.
Àmọ́ tọ́jú tí mi ẹni mo bẹ́yìn ń bì ní.
Ẹ̀ ń gbà náà nǹkan.
Kí ló dé yóò ṣe bí dọ́ọ̀mù?
Tààlé, èmi ọ̀fẹ́ ṣe fírídọ̀mù ni, àti pọ́gà mi ọ̀fẹ́ fi mí lẹ̀.
Ẹ mọṣẹ́ náà ní tẹ́ ẹ bá mọṣẹ́ ẹ ṣe bí dọ́ọ̀mù àjọ mọṣẹ́ ni that is to say gbogbo àwàjọ yìí Olúwa ti burú.
Èmi yóò mọ ọmọ sẹ́yìn ọ̀rọ̀.
Ẹ má bínú kọ́kọ́ mọ̀ wá dira àwọn ọmọ yín, ẹ mọ̀ jẹ́ òjì èmi. Ní tí mo wá gbé fún ọ nìkan. Ó bá rí bá.
Ẹ wà máa
Ó bá wù yín kẹ́ ẹ lọ kọ́ sẹ́yìn
Ìwọ gan.
Ẹgbẹ́ lórí búkú.
Ọdún 10 mẹ́wàá.
Ẹ ti ẹ̀dùn ẹ̀dùn náà kí ló kọ́ lórí ibú tí ń dá sọ̀rọ̀ tí mẹ́lẹ̀ tó ń kọ́ mẹkáníìkì.
Ọmọ wò pé wọ́n lọ fara rẹ lájá lọ́wọ́ tó ní ọmọ ẹ̀kọ́. Ìwọ ni tó ti yọ.
Téèyàn bá mọ̀ nǹkan yìí.
Wọ́ ọdún ẹ̀ má ti lọ kó ọjọ́ kó nìyó burú. Àtiwọ́ àtiwọ́ ẹ tẹ̀lé ń ká lọ. Ní fi sọ́kà sọ́kà lónìí.
Ẹ̀yin náà dá sọ́kà sọ́kà.
Ọ̀ya.
Àbáyé ọkọ̀ Adéṣínà fẹ́ bàjẹ́. Àbá Ọlọ́run ní bá mi fúnni fún ọkọ̀ Adéṣínà. Ah! Ayé ọkọ̀ Adéṣínà máa tapà òun ni.
Ẹ dúró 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 dúró, kí ló ṣe gangan? Nítorí pé ó sọ fún mi pé nǹkan burúkú tó mọ wá ṣe ó fẹjọ́ sùn mí.
Mi ò ṣe ní sọ̀rọ̀ bá tó yẹ pé lójoojúmọ́ báyìí ní ọkọ̀ Adéṣínà máa ń gba ọdún ṣọ̀pù kankan tó bá máa ra ṣòkòtò àrùn ó máa mọ̀dọ̀ mi. Tó bá ra tọ́pù àwọn fọmọ yìí ó máa mọ̀dọ̀ mi. Ó wá di irú ọ̀bẹ fẹ́ parọ́ mọ́ tèmi. Kò yá níwájú ṣọ́ọ̀bù ọ̀dọ̀ tèmi. Ó wá sọ́dọ̀ tí yóò wá rojọ́ bẹ́ríbẹ́rí. Ó rojọ́ mọ́mọ́ tèmi lẹ́sẹ̀, ó mọ̀ pé létí kan lẹ́yìn. Ẹ̀yin ò ní understand mi tí mo kọ́ tó ń ṣẹlẹ̀, mo ti get ẹ̀. Ọkọ̀ Adéṣínà yìí ò ní dá.
Ẹ but all the same, All the same, it does not change the fact that this our boy, he behaves horribly in school.
Ejò tó lóná, báwo lẹ ṣe mọ̀? Báwo lẹ ṣe mọ̀ náà? Ṣé bí nǹkan tí wọ́n sọ fún yín lẹ́yìn náà gbọ́? Elétí kan lẹ́yìn náà. Èmi trust ọmọ mi, ọmọ mi tí mo bí tí mo fọ̀já àrùn bọ̀. Ọmọ mi tí mo fún lọ́yẹ̀ fọdún kan. Mi ìwádìí mọ̀ wẹ̀, mo mọ̀ wẹ̀. Ah! Ọmọ mi ń gbọ́, má bọ̀, tí bùsọ̀, má bí báyìí. Jọ ń torí Ọlọ́run, má parọ́ fún mi. Tell me the truth. In your school, ṣo máa ń ṣépè àbọ̀ kì í ṣépè?
No, mi ò kì í ṣépè.
Ọmọ nínú owó ṣé pé mo lè trust ọmọ mi, ọmọ mi tí ò ń parọ́. Tó kàn bẹ́ẹ̀ yẹn kó máa wo tẹlifíṣàn tí ọmọ lálùbáríkà, ọmọ tí máa jèrè. Èmi nìkan ni máa jèrè ẹ. Ah, èmi nìkan ni máa jèrè ẹ torí pé èmi nìkan mo trust ọmọ mi. Yes, nígbà tó dójú ẹ̀ tó yẹ kẹ́ support ọmọ yẹn lè support. Ọkọ Adéṣínà kò máa parọ́ fún yín pé ọmọ tẹ̀yìn ṣépè in class. Ẹjọ́ ṣọ́ṣọ́ ọmọ tó lè ṣépè.
Sumbo, Mmachi bụ ụzọ, Mmachi bụ ụzọ shitere bó ṣe ń tẹ̀rẹ̀ na ọmọ yìí, ó máa spoil life ọmọ yìí o. Because ó mọ̀ pé mo ti máa hustle láàárọ̀, mo ti máa lọ sí mechanic village. Ìwọ tẹ̀lé yẹ kó máa mójútó ọmọ yìí. But the direction you are going with this boy, ó máa confuse ọmọ yìí.
Ètò ìdúró Ọlọ́run. Direction wo ni mo gbà? Ẹbí sọ pé bí ìtọ́mọ yìí dáadáa, mo ti mọ̀ pé mo kọ́ dáadáa tó dẹ̀ gbẹ́kọ̀ ẹ̀yìn. Báwo lè ṣe wá jẹ́ káyé gẹ̀ẹ́tì yín báyìí? Báwo lè ṣe káyé gẹ̀ẹ́tì yín báyìí? Ọkọ̀ Adéṣínà wá síwájú ìṣọ́sọ́sọ́kúsọ ọ̀rọ̀ ó parọ́ mọ́ ti yín. Ẹ lè sọ̀rọ̀, àìmí ò ní gbà, mo support ọmọ mi délẹ̀. Ah, I stand with Chibuzo.
So Uncle So Uncle Adesina tó wá report ọmọ yìí fún mi, òun ló sọ de ayé, ló sọ pé ayé gẹ̀ẹ́tì.
Ṣé kò ṣayé yìí?
So ló sọ de ayé, ló sọ pé ayé gẹ̀ẹ́tì.
Àbáyé ọkùn ṣí ó fẹ́ bàjẹ́ ni.
Ó tún ṣe.
Àbáyé fẹ́ bàjẹ́ ni.
Ó tún ṣe.
Ibi tá ló sọ pé ọkọ ọmọ ilé pè nínú ibi ló ti yẹ tó ṣe pẹ̀lú ilé wa tó fẹ́ fún ọmọ ilé pè.
Ilé tó ń ṣe nǹkan.
Kí ni mo ṣe pè?
Ilé tó ń ṣe nǹkan.
Ṣé mo ṣe pè ní?
Ó máa spoil life ọmọ yìí fún mi.
Ah, ń gbọ́ tí mo sọ. Ṣé mo ṣe pè?
Wọ́n Chibuzo, má jẹ́ kí màmá yẹn kó spoil life ẹ o. Because listen attentively, ọmọ Igbo ní. So nítorí pé màmá yẹn jẹ́ Yorùbá, kò kí ẹ fi ní warrant tó kó má ṣe
Níbi tí ẹ tiẹ̀ wá sọ̀rọ̀ dé.
Èpè tó máa wá jẹ́ yẹn. Onye na-eme emekwala ya ọzọ. Onye na-eme mma o. Onye na-eme emekwala ya ọzọ. Onye na-eme mma o. Onye na
Ọkọ ẹ̀.
Bẹ́ẹ̀bẹ́.
Ẹ káàárọ̀.
Ọ̀bẹ́bẹ́ m.
Ẹ ti múra ibi iṣẹ́.
Ẹ mo ti ready, mo fẹ́ máa lọ sí ọ́fíìsì, mo fẹ́ dé village.
Ẹ pẹ̀lẹ́, ajé abúgbàjẹ́ lè mú.
I mean, thank you very much.
Ẹ mo rí pé ẹ rántí fi 15 owó ọbẹ̀ lẹ̀.
Ah yes, mo fi ₦1,500 mo fi sílẹ̀ fún ẹ.
Ẹ ti ẹ̀ gbìyànjú. Kí ni kí n wá bá yín sè?
Ṣé àwọn nǹkan tí mo fẹ́ kó máa ṣẹlẹ̀ lẹ̀ because as a very good wife, tèmi husband gidi tí máa ti fowó sílẹ̀ bẹ́ẹ̀, ìwọ máa wá bá mi as a husband, wá bẹ̀rẹ̀ lọ́wọ́ mi pé bẹ́ẹ̀bì mi, kí ló fẹ́ jẹ, kí ló fẹ́ mú. Ó mọ àwọn nǹkan tí mo máa ń like as my favourite. Tó bá bá mi rí ẹja àrò, iye tó máa ń soft, Because of my throat. Okay. Mo bá mi wá ẹja àrọ̀. So tó bá ti ra ẹja àrọ̀, wàá ra bùrọ̀kọ̀tọ̀. Ó máa ra bùrọ̀kọ̀tọ̀ wàá fi àtàṣe. Ẹ wàá tó wàá ra ṣàkì. Ó mọ ṣàkì. Ṣàkì. Ó máa ra ṣàkì.
Ó máa ń ní irun lára yẹn.
Ah, ó ti get ẹ̀. Ó máa wash ẹ̀ very well because those people, they are very dirty. So ó máa ra ṣàkì. Ó máa ra ó dẹ̀ máa fi pọ̀mọ́. Pọ̀mọ́ ló máa fi ṣe final sẹ̀gà because mo like pọ̀mọ́ gan yẹn ló máa kọ́ ọ̀. Wà wá bá mi wá ugu tí wọ́n mú ugu tó máa ń jẹ lọ́dọ̀ wa. Wà wá ugu sí so that everything máa lè compliment ara wọn. Wà máa fi iyán. Mo mọ̀ pé iyán yẹn máa stand fún side tọ̀dọ̀ tiẹ̀. Ugu dẹ̀ máa stand fún side tọ̀dọ̀ tiẹ̀. So everything máa compliment mara wọn bá.
Owó gúnyán sí.
Ẹ ti get.
Ó jàjà fi ₦1,500 lẹ̀ fún owó ọbẹ̀. Owó ọbẹ̀ sí ń dárúkọ ẹja àrọ̀, òun dárúkọ arábọ̀dì, òun dárúkọ ọbọ̀kọ́tọ̀, òun dárúkọ oríṣiríṣi nǹkan. Gbogbo nǹkan ló bẹ̀rẹ̀ sí ní mú èdè torí kò jàjà fi 1,500 lẹ̀ lẹ́yìn. Ó tún ní kémi gúnyán, kí kọ́kọ́ lọ ra aṣọ kí ìṣàwá gúnyán. Níbo kì í ti rí nínú èlò? Ìwọ ọmọkùnrin tó dẹ̀ mọ̀kọ́ tí tà ń sọ, tó mọ̀kọ́ tó tà ń sọ, ṣé kí n lọ jalè ni? Ó fẹ́ kí n mú owó ṣọ́ọ̀bù tèmi àbí aṣọ díẹ̀ díẹ̀ tèmi ta kí n mú owó ṣọ́ọ̀bù kí n fi ṣèbẹ̀ fún ẹ. Mi ò ní gbà yẹn, mo ti ṣe látẹ̀yìnwá mi ṣe mọ́. Mi rẹ̀ ní jà lẹ́nu torí pé ìfẹ́ mi àti ẹ̀ ó tún ti ń come back. Mo dẹ̀ ti make up mind mi ní bẹ́ẹ̀ ṣe wàhálà. Ṣé nǹkan tó máa bá mi ṣe wàá mú 8,500 wá lọ́wọ́ ẹ̀ sí kí n lè fi bẹ́ẹ̀ ṣe nǹkan tí a máa jẹ.
Mo kú o, wọ́n máa fi 10,000, wọ́n máa fi ṣe ordinary ọbẹ̀ ọjọ́ kan. Ọbẹ̀ tó máa jẹ in a day, tó dẹ̀ máa tán in a day, ló máa fi 10,000 sí.
Ẹ má get me wrong, mi sọ pé 8,500 la fẹ́ fi ṣe ibẹ̀ o. Mo ní 8,500 lè mú wá kí n fi kún 1,500 tó wà nílẹ̀ kó pé 10,000 kí n fi ṣe kọ́.
Ó máa fi 10,000, ó máa fi ṣe ordinary a day food. Ọbẹ̀ ọjọ́ kan tó jẹ́ pé tí mo bá ọ̀sùn dáadáa, tí mo ọ̀sùn, tí mo ṣiṣẹ́ látàárọ̀, tí mo ṣe ibẹ̀ alẹ́, ni mo máa ṣe mọ́tò márùn-ún 2,000 torí mọ́tò kọ̀ọ̀kan ló máa pa 10,000 tó dárúkọ yẹn. So 10,000 yẹn ni wọ́n wá fẹ́ jókòó tì, tó máa jókòó tì in a day tó lè máa fi sọ́bẹ̀ tán.
Ẹ ṣe bẹ́ẹ̀ lè sọ pé ẹ fẹ́ jẹjà ọ̀rọ̀ ẹ fẹ́ jẹ gbogbo nǹkan, ẹ̀yin lè dárúkọ ẹ̀ náà, èmi ṣàkóso mo sọ, mo lè sọ price ẹ̀ fún yín kí ló tún wá fàjà.
Mo tẹ mọ́ wá, mo tẹ mọ́ ọmọ kò tó máa ṣe fún mi ṣe pọ̀mọ́ lásán, pọ̀mọ́ tí dà because tí o bá ṣe kórìí tèmi kò pé lẹ́ẹ̀kan yẹn, pọ̀mọ́ is a very good thing for the body o. Ìwọ lè máa mọ̀ pọ̀mọ́ especially yẹn tó bá gé lára màlúù. Èmi tí mo ṣe ń wò ni mo need more flesh, so pọ̀mọ́ tí dà. And then ugu má bọ̀dà ara o, má disturb ara ẹ rárá. Yẹn fún ti pounded yam, má bọ̀dà ara ẹ yẹn má fẹ́ stress ẹ jù. Wọ́n try kó jẹ gàrí, ó lè má jìnnà jù because ìyẹn ló máa jẹ́ kó strong lára, ìyẹn máa dé kàkàkàkàkàkà báyìí lára ẹ máa dúró. Má disturb, má ṣe kókó o. Sórí 1,500 tó wà lọ́wọ́ yẹn, mo sì máa tún gbà change tó bá ṣe gbogbo tó mọ́ ń tó sí ẹ̀bà àti pọ̀mọ́.
Ẹ bá dèrò kẹjá sí nǹkan tẹ̀fẹ̀.
Àmàmà wọ́n tún lọ sọ́fíìsì. Má ṣe kókó mọ́.
Kàn mí.
Bá mi, ẹ káàbọ̀.
Ó lọ bí iṣẹ́ ni.
Ó bá mi lọ bí iṣẹ́ lónìí jàre.
Kí ló dé?
Wọ́n yìí kọ́ wa ní nǹkan kan bí sọ̀hún, wọ́n yìí kọ́ wa.
Kàn mí, wọn ì kọ́ yín ní nǹkan kan bí iṣẹ́, ṣé wọ́n nìkan ló wà ń bẹ̀ ni? Bí wọn ò sì kọ́ owó ṣe sọ fọ́gá rẹ pé ẹ kọ́ wa níṣẹ́, ẹ kọ́ wa níṣẹ́ o.
Bá mi, kí n sọ fún Dáúdà má yẹwọ́ pé kókó wa dáadáa.
Bọ̀bá sọ fún kí ni ó ṣe?
Àbá mi, ẹ̀yin náà lè máa ń sọ. Ẹ̀yin náà lè máa ń sọ pé sọ̀pọ̀ náà ò gbóná.
Ẹlẹ́gùn rẹ̀ ló gbóná.
Náà ibi ẹlẹ́gùn gangan mo fẹ́ kẹ́ ẹ dúró ṣiṣẹ́ rí Dáúdà má yẹwọ́. Ẹlẹ́gùn gangan ni.
Ẹlẹ́gùn Ṣàngó ni.
Dáúdà má yẹwọ́ bó bá ìbínú lẹ́ẹ̀kan péré yóò pé kí gbogbo wa tẹ́wọ́, yóò pé ká mú nọ́mbà. Bó bá ilé lùyàn lẹ́ẹ̀kan kéèyàn wá lọ yẹwọ́, bá mi kú ni.
Ikú.
Ikú ni ẹ o, mi ò lè sọ kankan fún ọ.
Bó bá rí bẹ́ẹ̀, orúkọ tá a bá sọmọ ẹni inú ẹni ní í gbé. Ṣé o ti gbọ́?
Ẹ kú kalẹ̀ yín ọ̀gá wa.
Èmi sọ pé ẹ jẹ́ á bẹ̀rẹ̀, àwọn yòókù ọba wa lẹ́nu ẹ̀.
Èmi gẹ́gẹ́ bí aṣojú mẹkáníìkì ti tọ̀dọ̀ wa ní àyín. Ìgbà tá a dé so meeting, wọ́n jẹ́ kó yá pé àsìkò ti tó láti jẹ síámà. Ní gbogbo zóònù wa ẹ̀ pátápátá, wọn wà rẹ́ nìkan kan fà kalẹ̀. Ẹ̀yin ọ̀gá méjèèjì, ẹ̀yin ní fà kalẹ̀.
Àwa àti ta ni?
Ẹ̀yin àti ọ̀gá mi.
Àtẹlé.
Ṣé ẹ rí àwọn ọ̀gá tẹ̀ ń wò yìí, àwọn tẹ̀ ń wò yìí, àwọn gangan ni aṣojú ìdìbò náà. Wọ́n wá ní gbólóhùn kan àbí méjì Tí wọ́n fẹ́ bá wa sọ.
Ṣe wá rí n tó wà ń bẹ̀ ni pé lẹ́yìn ìdìbò, a ò ní fẹ́ kí ìjà ó wáyé rárá. Bẹ́ẹ̀ ẹnikẹ́ni tó bá gbégbá orókè kò gbọ́dọ̀ fi ọwọ́ ọlá gbá ẹnìkejì lójú. N tó wà ń bẹ̀ gangan nìyẹn.
Ní kókó ẹ wá rí lára nǹkan tí a máa fi yan chairman ní sọ̀yìí gangan ni pé bí customer bá ṣe ń wá sọ́dọ̀ ẹ̀ nínà sí ni.
Kí ni tẹ̀sán? Ẹ mọ̀ sọ bẹ́ẹ̀ mọ̀. Ṣé kọ́sọ́mà lẹ́yìn ìdìbò ni?
Ṣe rí ara criteria yẹn nìyẹn o.
Káyé kàìtẹ́rì kó bàjẹ́, káyé kàìtẹ́rì kọ́ mọ́ ní nǹkan ṣe. Ọmọ ìlú wo ni kàìtẹ́rì? Ṣé kàìtẹ́rì lọ́gá mi fẹ́ jẹ ni? Ṣé kàìtẹ́rì ni ó dìbò fún wa ni? Ṣé ẹ ti rí bẹ́ẹ̀ sí mọ́ bàǹkà jẹ́nu o? Ẹ dẹnu, ẹ tún lẹ gbé sẹ́ǹgì dé. Sẹ́ǹgì òfowó lélẹ́yìí, ẹ tún bàǹkà jẹ́nu látòrí lẹ́tì rẹ̀ sí dànkanrú. Ẹ dàrú látòrí ẹ tún dàdé sálẹ̀. Kí ni ṣé bá ṣe ń ṣe nǹkan nu? Ẹ kò sẹ́ǹgì òfò, ẹ bàjẹ́. Àwa máa ń dìbò bí ni èèyàn ọmọnìyàn náà fi ń ṣe, kì í ṣe kàìtẹ́rì.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ dákun, kí ni criteria tẹ́ ẹ rí tẹ́ ẹ fi ní èmi àti ẹ̀ ní ó yẹ kó a jọ ṣe competition bò? Kí lẹ fi Adébọ̀wálé ẹ tó wà ní zone 2 sí? Kí ni Àlàní tó wà ní zone 5?
Kàsálí kọ́
Níbo lẹ fi sí tó fi jẹ́ pé kọ́ ọ lọ́lọ́ lẹ ní kó wá kémi ẹ̀ kájọ máa ṣe competition bò? Ẹ̀yin mọ̀ tẹ́ ẹ rí ní ìpàdé zone tẹ́ lọ o.
Tó wà ń bẹ̀ ni pé ṣe ráwọn Adébọ̀wálé Adésọjí tẹ̀ ń sọ yẹn, nígbà tó bá kan zone tiwọn, á dọ̀dọ̀ wọn. Zone ọ̀dọ̀ tí yín nínú workshop ọ̀dọ̀ yín gangan ló kàn.
Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ everybody. Mo dúpẹ́ lọ́wọ́ onílé, mo tún dúpẹ́ lọ́wọ́ àlejò, mo dúpẹ́ lọ́wọ́ alára, mo dúpẹ́ lọ́wọ́ ajérò. Nǹkan kan ni mo fẹ́ sọ, ṣẹlẹ̀ gbà mí ní ààyè láti sọ̀rọ̀ nǹkan kan?
Wí nǹkan ó wí wí.
Nǹkan tí mo kò fẹ́ sọ ní pé kí bá mi sọ fún ènìyàn tó bá ṣòtè, tó ṣòtè, kó má ṣòtè mọ́ o. Òtè, èèyàn tó bá ṣòtè, ó máa rí òtè ní o.
Ṣé ọwọ́ ẹ̀tọ́ náà pẹ̀lú òtè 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 kò gbédè ògbékè tí ò ń sọ, ṣé èmi lọ́nà ká sí àwọn wo náà ń sọ̀tẹ̀? Ṣé ẹ gbọ́ ọ̀rọ̀ ẹ òmùgọ̀ tó ń sọ jáde lẹ́nu? Asòtè asòtè, ṣé èmi lọ́nà ká sí pásòtè? Irú eléyìí ò lè bá mi complete. Irú rándanrandan ọ̀rọ̀ wo nìyẹn? Bẹ́ẹ̀ bá fẹ́ yàn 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 gidi, èmi eléyìí lájọ máa bí ẹ bá ṣe ìtẹ́ jókòó, èmi ò lè bá jókòó. Irú àwọn eléyìí apọ̀dà ló yẹ kí n pè wọ́n.
Mi dáná. Ẹ jọ, láti gbogbo community títí tó fi dé Nnewi lọ́dọ̀ wa lọ, gbogbo èèyàn tó wà ní community ló mọ̀ pé I am a certified automobile mechanic. Mo yàtọ̀ sáwọn tó máa ń pò ọ̀dà, èmi ò pò ọ̀dà rí láyé mi.
Wàá sírí ọ̀gá mi.
Ó ṣe ọmọ yìí yóò dà fún ẹ. Ìwọ tó bá mọ̀ pé ó ń pò ọ̀dà Ìwọ tó bá mọ̀ pé ó pò ọ̀dà ní kó ló máa pọ̀dà ẹran kó pọ̀dà.
Tí o bá na ìka ẹ sí mi. Ta lẹ́ran?
Ìwọ lẹ́rọ.
Èmi lẹ́ran.
Èmi ni mo pè é lẹ́rọ, kí ló
Ṣé rí pé amukun mẹ́kọ̀ọ́ lélẹ́yìí?
Ọbẹ̀ dá sí ni.
Ṣé wọ́n lè bá mi?
Ìdásí ni yóò sì mú kọ̀ọ̀gá mi lẹ́ran.
Ọ jẹ 29 years.
Ó ti ọmọ mi, ó ti ọmọ mi, ó máa lù ẹ́.
Owó lù
Ó máa lù ẹ́. Ó ti ọmọ mi, ó bá kó wèrè, ó ẹlẹ́ni kó wá mú ìwà àtẹlẹ ẹ̀ jọra yín, èmi àti ẹ̀ wà, ìwà àtẹlẹ ẹ̀ jọra yín, èmi ni kó wá bá kó wèrè, ó bá kó wèrè. Bàbá, kí ló sọ pé ó ṣẹlẹ̀ gangan? I go straight to the point.
Yóò dáa fún ọ, ojú ò ní tì ọ́, nǹkan rí ò ní bàjẹ́. Ṣé bí wọ́n lójú kú?
Èmi náà rí mi ò jù báyìí lọ, Ọlọ́run ló sọ mí lójú kú dùn mẹ́kó.
Wọ́n ròyìn ẹ̀, mo sì bá ọ bẹ́ẹ̀. Mo rí i pé ọmọlúàbí ni ọ́, ọmọ tó ṣe é wò, tó ṣe é rí ni ọ́. Wọ́n kò sí tí wọ́n sọ ń pa ẹ̀ tán nípa àtiṣẹ́ gan. Wọ́n lọ ọmọṣẹ́ débi tí èèyàn ọmọṣẹ́ dé tí ẹ ò sì ní bàjẹ́. Àbọ̀ ọ̀gbọ́ bí sórí ọmọ tó ń wò yìí kàn mí yìí, èmi ni mo bí i. Sọ̀rọ̀ mi ti yọ. Sọ wá rí láti kékeré rẹ̀ tó ti dáyé láti mọrú ọmọ tí ó jẹ́. Mo wá ń rò nígbà náà pé ẹnjìníà ni mo fẹ́ kọ́ ọmọ yìí ó ṣe, torí bàbá gbé rédíò kalẹ̀ báyìí, tí rédíò bá tó bá mí pẹ́kẹ́, tọmọ mi bá tọ́ bọ̀, tó bá fi wáyà rẹ̀ kàrà báyìí, rédíò sọ̀rọ̀ padà. Ọmọ tó ń wò yìí, ó ní ọpọlọ látọ̀run ló ti mọ́ ọpọlọ wá. Kò sí ní tẹ́ ẹ ṣe lójú ẹ̀ báyìí, kò ní ṣe lẹ́ẹ̀mejì tí èèmọ̀ ti ń ṣe. Mo wá rò pé ẹ ń bá fẹ́ kọ́ ọmọ òun ó dẹ ẹnjìníà, mẹkálíìkì ló yẹ kó ṣe. Àwa fà fún ọkùnrin kan níbẹ̀ tí wọ́n ń pè ní Dáúdà. Ọmọ mi wá wà ńbẹ̀, kò wá ní láárí kankan, kò mọ kankan ńbẹ̀. Ẹ wo, ẹ máa pera yín jọ, ẹ̀yin mẹkáníìkì, kẹ́ ẹ máa bára yín sọ̀rọ̀. Ọ̀gá tí ọba mọ sí ẹ jẹ́ ẹ máa náwó rẹ̀ ókè o. Eléyìí ọmọ iṣẹ́ kankan o.
Ok baba, mo ti understand àwọn nǹkan kan tẹ́ ń try láti sọ, but exactly kí lẹ fẹ́ kí n ṣe fún ọmọ tó kúrò?
Ọ̀rọ̀ lọ́sẹ̀sẹ̀ sọ́hun yóò dáa fún wọn náà.
Ọ̀rọ̀ rí ọ̀dà yọ ọkàn rí ò ní bàjẹ́. N tí mo fẹ́ kọ́ ọmọ yìí ó ṣe ni pé ọ̀dọ̀ rẹ mo ti fẹ́ kọ́ ọmọ kọ́ṣẹ́.
Tó fi àpá.
Máa gbọ́, gbogbo ayé ní sọ̀rọ̀ rẹ pé ojúku ojúku, ọmọ iṣẹ́ ọmọ iṣẹ́, ó ṣe gbogbo ẹ̀, eyín ò ti tó mi. Ọmọ fẹ́ kí ọmọ yìí ọmọ bọ̀ wá sọ́dọ̀ rẹ kọ́ wá mú mi ọgbọ́n lọ́dọ̀ ẹ̀ kó náà mọṣẹ́. Bí wọ́n ti ń pariwo ojúkú mọṣẹ́ o, ojúkú mọṣẹ́ o, kí wọ́n ó rí òun náà pé ẹ̀ẹ̀kan mi náà mọṣẹ́ o, òun náà mọṣẹ́ tí mo fẹ́ nù.
Hey, baba.
Gbogbo ntọ́ ọba sì fẹ́ gbà lọ mi wọ́n sàn. Bọ́ bá mú mi lọ́dọ̀ rẹ, ọpọlọ rẹ̀ ó jì í. Tó ti yọ báyìí nítorí náà nǹkan máa bọ̀ máa bọ̀ níbí yìí kí n fọ́ lé lọ.
Ẹ jẹ́ kó dúró sí, ẹ jẹ́ kó dúró. Má waste kúnlẹ̀ o. Má waste kúnlẹ̀ o, mo mọ̀ nǹkan tí mo ń sọ, má waste kúnlẹ̀ o. Ẹ bàbá ṣẹ́rí nǹkan tó ṣẹlẹ̀. Ṣé mo pé and then shop Dauda ó wà very close to my shop. Ẹ kó mọ̀ wá dàbí pé mo snatch bọ̀ yìí lọ́wọ́ Dauda, sómi dẹ̀ fẹ́ wàhálà fún spirit mi. Ah, Dauda, èèyàn burúkú ni Dauda, ó ní burúkú oògùn lọ́wọ́.
Màmá dáná ó sì bọ̀rọ̀ jẹ́ ọ̀rọ̀ tó ti ń sọ̀bọ̀ látàárọ̀ ọ̀rọ̀ gidi ni nbí àwọn aborí ọ̀rọ̀ jáde ní kankan lọ́wọ́ apamílẹ́rìn. Ó ní oògùn, èmi ni wọ́n pè léwé ewé gbogbo kìkì oògùn.
Mo dáná mo ṣìyànjú kọ́ tì.
Àjókòó rẹ fọkàn rẹ balẹ̀. Tí èèyàn bá wù ọ́ ní wòwó, béèyàn bá mú ọ lójú báyìí lásán, ojú wọn ò ní padà.
Ayé Dáadáa ti bàjẹ́. Hey, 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 ṣé tí mo nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣé tí rí Dáadáa is a very dangerous person because the last time tí Dáadáa wá sí ọjọ́ room tó wá attack mi for inside dream, tó bá ṣe pé èmi náà tẹ̀ ń wo mo dẹ̀ra wá láti Nnewi, ó ta fà yẹn bójú ta fà báyìí píkà, mo kàn mo báyìí pra, mo dẹ̀ fi sí pocket.
Ọmọ àgbà ni ọ́, ọmọ àgbà ni ọ́, wò ó sórí fún tó tún wá wíhun kékeré tó ni ó kò tiẹ̀ ní dọ́dọ̀ débi tó hàn ọmọ dá dúró báyìí.
Mo máa stop ẹ.
Èmi gúdúgúdú abẹ̀yìn jákàjàkà ẹ̀ tí ọmọ mi ó tí èèyàn bá kò mí tí ọba bá mi forí gbárí ní tó ń sọ yìí. Àbí kí n ṣe nǹkan kan lójú ẹ̀kọ́ ọmọ nísìn kí n sọ dídì èèyàn bá tiẹ̀ lọ́dọ̀ rẹ.
Ọmọ yín ni, ọmọ yín ni, ẹ̀yin lẹ́bí eléyìí, ẹ má sọ dáàdì yẹ o, ó wà very dangerous, ẹ̀yin lẹ́bí eléyìí o.
Tó bá ṣe pé tó lóògùn ni fò gbàgbé lórí oògùn sọ̀rọ̀ mi ti yọ, mo lè lọ bá Dáúdà gangan fúnra rẹ̀ pé ò gbọ́dọ̀ wí nǹkan kan tó bá wí níjọ́ sọ̀rọ̀ mọ́.
But ṣé because that there is a very very nice man and a very gentle looking man, so because of that mo máa help ẹ, mo kàn máa ṣe little favour fún ẹ, ìyẹn tí mo lè assist in my own power, so do you understand? Nǹkan tí mo kàn máa ṣe fún ẹ ni pé so tí mo bá ti ń operate, táwọn boys tó ti gàdájọ́ tí wọ́n wò bí mo ṣe ń operate mọ́tò, tí mo ṣe bonnet lẹ̀, especially jeeps, tí mo operate ẹ̀, ó máa wá, ó máa dé máa pep, ó kàn máa pep, ó dẹ̀ máa pep, from there ó máa gain something. Ṣé ti yẹ báyìí?
Ṣé n tó wí yìí o?
Ẹ wọ́n pé kí n mọ.
Nǹkan tí mo ń try láti sọ ni pé ó máa yọjú wo àwọn nǹkan tí mo ń ṣe.
Ọmọ ni ọ, mo fẹ́ràn ẹ̀, mo fẹ́ èyí tó wá fi kún fún ọ, èyí tó fi kún fún ọ,
Èmi náà try. Ẹ tó ayé dáadáa ti bàjẹ́ mi tó wà báyìí pé mo ti mọ̀ yín, ṣé mo kó tó mo máa ṣe.
èyí tó fi kún fún ọ.
Adàgbàgọ̀ ẹmu yóò mọ̀ ní pẹ́ tán.
Ẹ má pè mí pa ẹmu wọ́n gbé mi wá torí mo fi wà hàn yín.
Ṣé ẹ rí ẹmu tẹ́mi gbé kalẹ̀ yìí? Owó iṣẹ́ tí mo ṣe ń gbà mọ́ ń lọlé lánàá mo ń ná fún yín. Bí mo ṣe ń lọlé lánàá, ọkọ̀ ń kàn kọjá lẹ́gbẹ̀ẹ́ mi. Mo bá rí dẹ́rẹ́bà wọn lọ́ba gbẹ́sẹ̀ báyìí ní bá ṣe pàkà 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 pàkà. Kí ló dé? Màá wò pé kí ló lè ṣe ọkọ̀ yìí o.
Ọbẹ̀ bàjẹ́ ni.
Bírèkì ẹ̀ ni.
Bírèkì ni ó jẹ́ bírèkì ni.
Bírèkì ẹ̀
Bírèkì ni.
Olódo number one ọ̀bọ̀n 30 gíní kọ̀ǹdẹ́sà ni.
Irọ́ níjọ́. Bírèkì ni. Bírèkì níjọ́.
Bírèkì ni.
Bírèkì ni.
Kò ṣe kàn lẹ́sà kejì ṣe búrẹ́kì. Kọ́ńtà ṣe ẹ̀
Ẹ wá tiẹ̀ ní sùúrù ẹ̀ yéèké. Nígbà tí èso olúwa rẹ̀ nìkan lèèyàn ń tajà láàárín.
Ẹ wá gbà mí. Ẹ fún wa ní tí ọmọ mórí gbá. Ẹ fún wa
Ọbẹ̀ owó kọ́ lásán.
Sẹ́rí ètò àwọn àwọn igun o.
Kẹ́ni àwa ń bí ẹ tí ń fún wa ní tí mórí wáyé ẹ là ń pariwo.
Tó ti fẹ́ dàrú.
Ẹ̀yìn sí kí wọ́n lẹ tí ìmútẹ́ wá ya wèrè kalẹ̀. Ẹ wò ẹ sáwọ̀ ẹjẹ́ mi ọ sọ fún yín o. Sálámọ́jẹ́ ń wí tẹnu mi. Ṣé ẹ mọ iye tẹ́mu yín dà?
Èmi gba méjì.
Ó wà ní bíìsì àdàgbàgọ̀.
Ṣé ẹ rí owó ẹmu tèmi sísan ni lónìí o? Sọ ti yé yín. Torí ìgbà tó lúwa rí ọba fẹ́ gbowó lọ́wọ́ yín tẹ́ máa pàkáǹtì dàrú o. Sọ ti yé yín.
Ìyá ìyá nínú ọgbà sọgbà. Nínú ọgbà sọgbà.
Bàdó bàdó sitin àwọn kankan máa bẹ tí máa bà mí lọ́kàn jẹ́ níbí síbí kámẹ́lẹ́jọ sàǹfààní fúnra wa.
Ọmọ jọ mi lójú.
Lákùnrin tó fi gbogbo ẹ̀kẹ́ ṣe là. Ṣé ọtẹ́ mi ń gbẹmu lọ́wọ́ wọn? Wọn ò gbowó lọ́wọ́ tèmi.
Kíni Kò jẹ́ ń gbádùn lóbìnrin máa gbàlè fún.
Ẹ má wàá torí pé mọ̀mọ́ bá yín ṣeré kẹ́ ẹ má wò pé bóyá olúwa rẹ̀ fẹ́ yàn lè o, èmi ò fẹ́ mú tèmi yàn lè.
Gbogbo ọjọ́ ìyá máa wù mí, ẹ wètè wẹ́wẹ́ tí wọn. Ẹ rí i pé ọ̀rá ìmọ̀ ni.
Ẹ sámọ̀jà kan ti ọ̀daràn torí ìjẹta bẹ́ẹ̀ tira kọ̀ǹkọ̀nú tẹ́ ẹ fi sá lọ́nà ọgbà tẹ́ ẹ lọ lé olúwa rẹ̀ ọmọ.
Àti sẹ́límọ́.
Ètè mi sámọ̀ ni pé.
Àti sẹ́límọ́ ẹ gbowó yín.
Ẹ má jà kan ti ọ̀daràn.
Ẹgbẹ́ ẹgbẹ́.
Ìmọ̀ sanwó fún ọ ni o.
Oya, ọyẹ jẹ́ ikú yín lórí kan. Ẹ sọ pé bóòlù sí lọ. Bàǹdó ọ̀rẹ́ mi ló kọ bàǹdó wọn, èmi ni bàǹdó.
Àwọn ni wọn mọ èmi tí mo bàǹdó ní sí.
Ẹ̀yin ọmọ wóbè. Wóbè. Ẹ̀yin ọmọ wóbè. Wóbè. Ẹ̀yin ọmọ wóbè. Wóbè. Mo gbọ́ information. Wóbè. Ẹ̀yin ọmọ wóbè. Wóbè. Ẹ̀yin ọmọ wóbè.
Wo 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 wo.
Ọ̀yà ọ̀yà ọ̀yà, ẹ tún jẹ fún yín ni. Oya sakiti bọ̀bọ̀. Oya sakiti bọ̀bọ̀. Oya sakiti bọ̀bọ̀. Oya sakiti.
Orí tó lọ jàre, owó bè wó bè, àwòsàn mọ́. Èwo ń wó bè, ẹ tó ń ṣakítí, ẹ jáwọ́ ọkọrin fún yín.
Testing.
Microphone.
Testing.
Ọmọ pé ṣìtì lolórin agbọgbárí mú o. Olórin agbọgbárí mú. Àdàgbàmọ́gọ̀ náà ń gbé kísà.
Olórin àgbọ̀gbárí.
Dundun yàlù lọ́wọ́ bàbá lọ́lá pòfẹ́sọ̀ o.
Olórin àgbọ̀gbárí.
Àyànkúnlé márùn fún ọmọ tìyá mi yòó.
Ẹ dúró náà, ṣé ẹmu náà lẹ wá mu tó bẹ́ẹ̀ sáyé yín wá bàjẹ́? Ẹ má sì bírú yín nìsín yóò pọ̀ ń bímọ o. Àyà
Orin lè orin rè orin ti pa wá lẹ́kùn. Orin ti tún pa wá lẹ́kùn.
Ọ̀dà àbáwọn mo ṣe báyìí ọ̀dà ẹ̀yin fi wọ́ṣọ́ọ̀bù sílẹ̀, ẹ wá jókòó sílẹ̀ ẹlẹ́mú bí ẹ̀ ń kọrin, ẹ̀ ń mutí.
Ọ̀gá ló pè mí wá o. Ló pè mí wá.
Ẹ múra yín wá fún yàjẹ́ ni.
Àìsí àmẹ́mu látàárọ̀.
Ó ti dá àbáwọn. Ẹ jẹ́ díẹ̀ díẹ̀. Ọ̀gá. Bá mi mú ti bí ẹ̀yẹ wá.
Kí ni?
Nínú náà sà, àní fi kọ́gbọ́n ni.
Mo yẹ wọ́ ikú o.
Ọ̀gá ẹ̀ náà.
Àkọ́kọ́ bẹ́ẹ̀ àwọn olórí ibú ṣe lójú ẹ̀. Ayé yóò ta mi, mo bọ̀ ọ̀gá.
Ikú náà ni ẹ kú bí náà lẹ kú. Ẹ jẹ́ mú nọ́mbà kíákíá.
Mo lọ mú nọ́mbà 100, 200, nọ́mbà 300.
Ẹ tó bá kú ọ lọ kú fẹ́lẹ́ rẹ̀ ọ̀sáré sàn wá. Ẹgbọ́n tó gba fọ́ọ̀mù yín ẹ̀ nàpa o. Àwọn ọ̀gbà fọ́ọ̀mù
lọ́wọ́. Ẹgbẹ́ gbogbo yóò bọ̀ tìbí tìrán ọlẹ́ tí mo bá nígbà wọn kọ̀ọ̀sẹ́ lábí èèyàn yóò ṣàánú mi náà yà.
Ṣé wọ́n sá lọ ni? Wọ́n bí wọ́n náà fẹ́ sá lọ. Wọ́n ẹ ti ń sá lọ. Ẹ má wulẹ̀ wá wọ́ṣọ́ọ̀bù máa o. Ẹ má wọ wọ́ṣọ́ọ̀bù, ẹ má sá lọ bá ní o.
Tó kún yín ni ọ̀gá ẹ wò.
Ǹjẹ́ díẹ̀.
Àdìdílé.
Kíákíá ni.
Àdìdílé mọ̀kànlá jẹ́ díẹ̀ bẹ́ẹ̀ náà ni. Ẹ orí ẹlẹ́kẹ̀ẹ́fà mo ti dó torí ẹlẹ́ẹ̀keje wọ́n fẹ́ ní àwọn ewu kọ̀ọ̀kan lórí.
Ẹ bá sún mẹ́fà abẹ́ ẹ̀rọ lọ́hùn.
Sẹ́rí kí n sọ pé bẹ́ẹ̀ mi pa mí tara o, àmọ́ díẹ̀ tí mo fẹ́ jẹ́ bẹ́ẹ̀ náà lọ́fà sẹ́rí ìbá tẹ̀ wá dúró ẹlẹ́ẹ̀keje o. Tábìlì ìkeje wò ní ewu ni ìbàjẹ́ tún jẹ díẹ̀ mẹ́.
Ó ti dà ń jẹ díẹ̀, á tún mọ pàdé bó bá rí bákan náà yá.
Ẹ wò, ẹ dákun. Ẹ àti tilé, ẹ dákun, àbáyé máa ti irú tòní ìran bá tún ṣẹlẹ̀ ìjọ mi, ẹ dákun, ẹ máa pè mí o, ṣẹ́jú gan, ẹ ṣeun. Àwọn èèyàn kan mọ yìí mi ní wọ́sọ̀fù àìní o, ó wáyé kán bá mọ yìí mi wọ́sọ̀fù àìní o. Àkìtàn òní máa kú.
A ní ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ.
Ẹ ṣeun. Ẹ dà.
Gudugbẹ bí ọbọ ọpọlọ, ẹ máa lọ. Èèyàn tó jẹ́ bàṣù mẹ́fà tó lórí méje lòún ti fẹ́ dúró, ó ti padà yé mi. Ìbọn ìyàlọ́ náà sí yàrá ẹ̀.
Oya sakiti bọ̀bọ̀. Sakiti bọ̀bọ̀ bọ̀. Ẹ̀yin ọmọ wóbè wóbè, ẹ̀yin ọmọ wóbè wóbè, ẹ̀yin ọmọ wóbè. Ajẹ díẹ̀ wá.
Bàdó bàdó.
Sọ nǹkan nù ni.
Ẹ sọ kan nù wọ́n kan
Ilé tó wá wọnlẹ̀ tó ń wọnlẹ̀ lọ tó ń wọnlẹ̀ bọ̀.
Ṣé bó ṣe wọlé ni?
O ti wọ́n lẹ̀.
Wọ́n lẹ̀.
O ti lọ tó ẹ̀mẹ́wàá. Súnmọ́ bí.
Ẹ̀mẹ́wàá.
Ṣé bí ń pọ̀ ni?
Ebi ò pa mí.
Mo yà jókòó. Ebi ò pọ̀.
Kí n jókòó.
Ṣùgbọ́n ó jẹ díẹ̀. Sọ ó jẹ díẹ̀.
Ọkàn máa sọyàn lẹ́nu jáde.
Ọ̀yà jókòó.
Bàdó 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 bàdó. Èyí ti bàdó.
Èèyàn ti bàdó.
Èyí ti bàdó.
Tàfà bàdó.
Bàdó bàdó.
Wo wo wo. Òfin wa o, wọn ra mọ́ bu òkèlè wọn tó ti bọ́ ọ̀yà.
Máa bù díẹ̀ díẹ̀ ni.
Kò sẹ́ran o, kò sẹ́ran o.
Mo mọ̀ sí yọnu pẹ̀ràn. Díẹ̀ náà ní jẹ́ ebi ọ̀pá mi tààrà.
Ok.
Ń jẹ díẹ̀, ẹ̀bà mi ò wéèsì. Káre.
Ẹ dákun àǹtí, ṣé ó ti jóúnjẹ kan tẹ́lẹ̀ ni?
Ah, rárá, ẹ̀bà tí mo kàn jẹ kù ni wọ́n gbé náà fi sọ̀rùn àgìjà.
O gbọ́.
Kí ni kí ló ṣẹlẹ̀ tí ò ṣẹlẹ̀ rí? Ṣé bóde ni mo ṣe yín? Nígbà tí wọ́n tí mò ń kọjá lọ fún ẹ ló pè mí pé kí wá jẹun. Àwọn náà sì pè mí, wọ́n ní wọ́n á jẹ̀bà. Èmi ìfẹ́ lọ́ta ni o. Ni mo ti ní kí n jẹ díẹ̀ mbẹ́, díẹ̀ náà mo sì jẹ o. Díẹ̀ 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 náà ni.
Díẹ̀ ló jẹ tó o ti bù tó márùn.
Ń jẹ díẹ̀, àbọ̀ ẹ̀rọ lọ́hùn ẹ̀ ní bòkèlè bí ẹni gbọ́jọ́ kù.
Ebi díẹ̀ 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 náà mo sì kú bù kú bù pọ̀.
Ẹ dákun bàdá Tàfà Bàǹdò.
Ẹja àsìkò ayé yóò ní bàjẹ́ lódìdí.
Àbí wọn ní kẹ́yìn náà kò kú.
Ó dà àmì.
Ẹ dákun, ibo lọ̀gá wà?
Wọ́n wà ní companies wa ń bẹ̀.
Kọ́ńfínì mélòó lẹ ní?
Company wa.
Abẹ́ẹ̀ rí iná ṣe rán adarí kò.
Tó yà wò ní tó yà wò ní mo lè bu. Wá báyà kí n kúkú yọwọ́ ń bẹ̀ fún.
Ọ̀dà ẹ̀yọ́ ó láwo bẹ́ẹ̀ bá kiri bí sèyàn yìí ní bínú.
Sọ̀wọ́ wí, sọ̀wọ́ wí ń jẹ̀bi wo orí ìrì ọ̀wá fìgbà kan pé mọ́. Sọ́mọ̀ pé ń jò ní oògùn eku lọ jẹ tó ń pọ̀ tó ń pòfò ló àbí sórí lélẹ́yìí oògùn fíkofíko èrò ọ̀jẹ̀ olóúnjẹ ń jẹun, ó ní ọwọ́ jẹun ọlọ́ọ̀jẹ̀ díẹ̀, ó tó ní sèwọ̀n ọyọwọ́ láwo fún ọ, ó tó ní ọyọwọ́.
Ṣé wọ́n àbínú ni pé ọyọ owó ni?
Tiẹ̀ ta tiẹ̀ ta. Sórí gọ́tọ̀ bàjẹ́ oògùn eku gbẹ̀ndugbẹ̀ndu ló tóbi, báńkú báńkú ló tóbi wo orí ẹ yìí.
Kí mo fẹ́ wá dédìí ogun eku. Sẹ́yìn lẹ́yìn fún mi jẹ.
Ibi wọn ti tọ̀ tí ó ti fún olóògùn eku jẹ ni.
Ayé tó ní nǹkan. Ẹ tó ní.
Báńkú báńkú ló tóbi, palaba palaba ló tóbi, fanku fanku ló tóbi, mo bí kò ní ó ṣe tó tiẹ̀. Sọmẹ́ran ni
14 lẹ́yìn jù lẹ́ẹ̀lẹ́hìn o, 14 lọ́wọ́ à ń lẹ́hìn o. So ti gbọ́ bóyá kẹ́ẹ̀jú irin iṣẹ́ sọnù lọ́bọ́ sábẹ́ ọkàn ẹranko ẹranko ẹnu ẹ̀ bọ̀kú bọ̀kú. Lẹ́dàá dìde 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 dìde, dákun dìde bèbí jọ mọ́ bínú jèrè, dìde dìde bọ́ sọ̀hún. N èfi ọ́lẹ̀ àlejò tí mo ní ni o mọ̀ ń bọ̀ àbá ọ. Ẹranko náà mọ ò bèbí ò bèbí bèbí.
Mò ń dáná lọ́nù ilé ní ilẹ̀ bá rán ni sí pé ẹ fẹ́ rí mi sí òsì.
Rán mo ti ní kọ́ ọmọ sọ látàárọ̀. Àbẹ́bí bèbí ọ̀sẹ̀sẹ̀ sínú ẹ̀ yìí. Àbẹ́bí bèbí.
Ẹ kí lẹ fẹ́ rí mi fún gan?
Wo ọ̀rọ̀ gidi mo fẹ́ bọ́ sọ o. Ọmọ kọ́ ọlọ́lọ̀ tí ń bẹ́ńbẹ́ń tí ń pè rẹ̀ lójúku àbí kí ni à ń pè. Mò ń rí ọlọ́dọ̀ rẹ̀ yìí fẹ́ kọ́ ọmọ bọ́mọ ń ṣeré kankan mọ́ tó ti yẹ ọ. Mo ṣe fẹ́ràn ẹ̀ tó, mo fẹ́ kó o súnmọ́ mi dáadáa kí n tọ́jú ẹ̀. Wá sí pọ̀ fẹ́ pé à ń lọ òde ijó ni.
Látàárọ̀ sẹ́ẹ̀sì fi sọ́wọ́n báyìí. Wàlẹ́ mẹkáníìkì ni wọ́, mẹkáníìkì ni ọ́, mẹkáníìkì ni ọ́, orí ọ̀dà. Ibo ni ẹ ti kó wèrè mérò? Òsìlẹ̀ ń ṣe àdéhùn àbáyé ṣe ọlọ́ọ̀jẹ́ ìjèrè. Ìyá ẹlẹ́mu, ìyá ẹlẹ́mu, ìyá ẹlẹ́mu lẹ́mu.
Ẹ mọ̀ ń lẹ̀.
Ojú yìí mọ̀ dán lónìí yàtọ̀.
Ojú mi ọ̀gọ́dọ̀ má dàn. Òde mọ gbàdé sọ̀ láàárọ̀ yìí.
Ọ̀gá irun ojú kan ló fi ti mùsù. Ẹ lẹ́ àwọn ọ̀gá lọ́rọ̀ mi sí à, wọ́n ní kẹ́ ẹ fún wa ní ẹmu.
Àmọ́ kùndí lásán ni ó ti délẹ̀ o, kọ̀ǹkọ̀ ètí ìṣetán.
Kọ̀ǹkọ̀ bò ẹ wọ́n sì yọ ọdún kọ̀ǹkọ̀ ẹmu là ń fẹ́ jàre.
Ike mélòó wà lẹ fẹ́ o?
Ike bò sáfẹ́ sọdún ni kérésì jìnnà nígbà kérésì làwọn gba ike tí wọ́n pọ̀ ẹyọ kan náà ní àtòkèdélẹ̀ láti ti mú.
Ọ̀gá àwọ̀ gan ló ní ẹgbẹ́ mu wá.
Ọ̀kan náà lọ̀gá mi ooo, ọ̀kan náà lọ̀gá mi.
Ẹ sì ní jèrè, tọ́lá jèrè kè jèrè. Sọ lórí ibú nìyí ni, ẹ jí láàárọ̀ kùtùkùtù, ẹ̀ ń borí ibú bọ̀ wá bá mi, ẹlẹ́fẹ́ gbẹmu. Ṣé ẹ mọ̀ pé lórí burúkú ni gbogbo yín àtọ̀gá yín? Wò ó, jẹ́ ń sọ fún ọ, padà lọ sọ́dọ̀ ọ̀gá yín olórí ibú tó ṣe là lẹ́nu bí igi ẹ̀fọ́n Lọ sọ fún pé ó yẹ kẹ́ ẹ kú ni òkí wọn tó yín bí kẹ́ ẹ wá lọ tó yàn bí ojúkú ti yàn tọ́dọ̀ nìkan lálárúbàrí kéèyàn.
Ẹ̀yin ṣépè fún ọ̀gá wa, ọ̀gá tó lábẹ́ kẹ́ ẹ mọ̀ ṣépè fún wọn ò ní láárí.
Sọrí.
Ẹ tó wá ń ṣépè fún wọn, sábẹ́ bá kókó wa jẹ́ láyé jẹ ni.
Sọrí gbogbo yín pátápátá, olórí ibú 11 tí ò ṣe pín mẹ́ta ni.
Kí ló dé?
Ń lè ṣe pé kankan fún yín bẹ́ẹ̀ bá wàá sọ olórí ibú 11 tí ò ṣe pín mẹ́ta láàárọ̀ kùtù lè ṣẹ́wọ́.
Fi ti mùsù. Ẹ lẹ àwọn ọ̀gá lọ́rọ̀ mi sí à, wọ́n ní kẹ́ ẹ fún wa ní ẹmu.
Àmọ́ kùndí lásán ni ó ti délẹ̀ o, kọ̀ǹkọ̀ ètí ìṣetán.
Kọ̀ǹkọ̀ bò ẹ wọ́n sì yọdún kọ̀ǹkọ̀ ẹmu là ń fẹ́ jàre.
Ike mélòó wà lẹ fẹ́ o?
Ike bò sáfẹ́ sọdún ni kérésì jìnnà, nígbà kérésì làwọn gba ike tí wọ́n pọ̀, ẹyọ kan náà ni àtòkèdélẹ̀ láti ti mú.
Ọ̀gá àwọ̀ gan ló ní ẹgbẹ́ mu wá.
Ọ̀kan náà lọ̀gá mi ooo, ọ̀kan náà lọ̀gá mi.
Ẹ sì ní jèrè tọ́lá jèrè kè jèrè sọlórí ibú nìyí ni ẹ jí làárọ̀ kùtùkùtù ẹ̀ ń borí ibú bọ̀ wá bá mi ẹlẹ́ẹ̀fẹ́ gbẹmu. Ṣé ẹ mọ̀ pé lórí burúkú ni gbogbo yín àtọ̀gá yín? Wò ó, jẹ́ ń sọ fún ọ, padà lọ sọ́dọ̀ ọ̀gá yín olórí ibú tó ṣe là lẹ́nu bí igi ẹ̀fọ́n, lọ sọ fún pé ó yẹ kẹ́ ẹ kú ni òkí wọn tó yín bí kẹ́ ẹ wá lọ tó yàn bí ojúkú ti yàn tọ́dọ̀ nìkan lálárúbàrí kéèyàn.
Sọ ebele kọ, ebele kọ, kí ló ń jẹ́ ebele kọ?
Ẹ má bínú ọ̀gá. Ọ̀gá Dáúdà wọ́n sọ pé kí n lọ tú carburetor. Ìyìn sì mọ tí ń jẹ́ carburetor.
Táì túfí àgbà, ó mọ̀ kó tó ń jẹ́ carburetor.
Carburetor.
Àbórí ẹ̀ bàjẹ́ ni tí ma fọwọ́ ẹ̀yìn tí mo fi bàkàndé ẹ̀ báyìí, kí ló ń jẹ́ carburetor? Is carburetor.
Carburetor.
Carburetor. Simple. Ah, dúró, ó mọ̀ kó tó ń jẹ́. Ọdún mélòó ló ti lọ lọ́dọ̀ Dáúdà? Ọdún 4. Ó dẹ̀ mọ̀ kó tó ń jẹ́ carburetor. Ah, orí dáadáa ti burú o, orí dáadáa ti burú o. Ok, fine. Ẹ lọ bá Àdàgbàgọ̀ sọ pé kó sọ nǹkan tó ń jẹ́ carburetor fún ẹ.
Ẹ̀ẹ́dẹ̀gbẹ̀gbẹ̀ wọn ò mọ̀, mi ti bí wọn.
Ẹ Àdàgbàgọ̀ tó tẹ̀lé mi kò mọ̀ kó tó ń jẹ́ carburetor, má lè lọ. Very simple. Ẹ ó mọ̀ kó tó máa ṣe lọ dúró dèmí níbẹ̀ náà kó ṣí bọ́nẹ̀tì yẹn sókè, máa wá aṣọ ẹ̀ ń bi ti carburetor wa.
Iṣẹ́ ọ̀gá.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ṣọ́gbọ́ wọn ló mọ̀rọ̀ àwọn ọ̀gá táwọn boys yìí máa ń ní abàdé máa sọ fún Dáúdà kò ní gbọ́rọ̀ ẹ ó mọ̀ máa.
Ọ̀gá ojú.
Tilewa. Kai! Tomato Jos. Ọmalịcha nwa. Hi! Ó mọ̀ pé sometimes tí mo bá rí ẹ like this, ó máa ń bright like a morning star. Ó máa shine.
Ẹ ọ̀gá Ojúkù, ṣe rí tòmátò ti Jọ́ọ̀sì àbí ti Benin tẹ́ ń wí, èmi ọ̀gbọ́. Àwọn nǹkan tí mo fẹ́ sọ fún yín ni pé mo nífẹ̀ẹ́ yín, me, you, love together, kájọ mọ́ collaboration papọ̀.
Tomato Jos, Tilewa, there is something I need to understand. So you are a very pretty girl. You are very fine. But the problem is that I'm a married man. Coach kò dẹ̀ fàyè gbà ká máa fẹ́ ìyàwó méjì. Ó mọ̀ pé Nnewi mo ti wá, Nnewi people wọn kì í fẹ́ ìyàwó méjì. But except, note, except tó bá jẹ́ pé ìyàwó mi ó misbehave, àwa lè lọ. But for the meantime tí ìyàwó mi kò tí misbehave, I'm a very happily man. I'm happily married. So me, I'm sorry. Kò sí pé o fine, you are very, it's just, he's a very stupid person tó máa rí ẹ tí kò ní mọ̀ pé you are beautiful.
Àwọn èèyàn mọ̀ ń sọ, wọ́n ní mo rẹwà.
Very beautiful.
Wọ́n ní mo fine.
Very.
Torí ẹ̀ náà mo fi ní wá gbé ntọ́ lọ́n fi jíǹkì mi kí n wá gbé kò yín kẹ́ ẹ wò mí ṣe láàánú.
Tilewa, kí ló ń bounce?
Ndí mú ni.
Look at this guy. I am married. Mi dẹ̀ lè cheat on my wife. Mo ti marry, but ó mọ̀ kó tó máa ṣe. Ìwọ lọ gbóúnjẹ wa náà, ó mọ oúnjẹ tó máa ń gbé wá yẹn. Lọ́tẹ̀rà kó sè díẹ̀ bóyá má change mind mi. Ṣó get?
Ṣé tòótọ́?
Àmọ́ lè change mind mi.
Kọ́dà ń tẹ́ bá lè jẹ́ ní ìbáyín gbé wa.
Tilewa, Tilewa.
Ẹ bó wà ní nǹkan tá a wá sọ àbí bó wà ní báyìí?
Tilewa, stop! What is your problem sef? Ah, èèyàn máa tó máa bá ẹ sọ̀rọ̀ like mo máa ń rí ẹ tó máa ṣe ń wá fún wa lóúnjẹ níbí, mo mọ̀ pé you are a very responsible girl. So má misbehave, kò dáa. Ìyá lọ gbóúnjẹ wá kí n.
Ẹni mọ̀ lọ.
Mi ò ní pé kó lọ sílé kó bá mi prepare something. I am very hungry.
Ẹ dákun, ẹ bá ń dàrú bó bá rí bákan náà.
Ẹ má try. Look at this girl. I am married. Mo ti marry.
Ṣé lórí burúkú ẹ̀kẹta àwọn ò tí ì dé yìí? Inú yín ń bí mi só ti yé yín, torí bẹ́ẹ̀ ni òjò wẹ̀wù sẹ́yìn ṣetán àti bá yín ṣiṣẹ́ ń bì lónìí. Mo fẹ́ rí i pé gbogbo yín ẹ kú òun ọgbà yìí fún mi. Bẹ́ẹ̀ ni, Ìkẹta níbẹ̀, ọ̀yá má bọ̀ má bọ̀, ọ̀yá jókòó lẹ́mẹ̀wò. Ọ̀rọ̀ wa tó sọ báyìí. Orí yín orí kòsà ni.
Eléyìí ni eléyìí lórí kóòsà.
Olórí mọ́jáde ń bẹ láàrin yín.
Òun lórí mọ́jáde ẹ̀.
Mi ò mọ orí tí ìjẹkọjá ò ya tó yẹ pé ẹ mọ ilé kọ́sọ́mà sẹ́yìn ni. Kí ló dé gan pàápàá? Ṣé mo ṣẹ̀ṣẹ̀ ń gbọmọ sẹ́ni? Ń ṣe ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta tẹ́ wà lọ́dọ̀ mi. Gbà náà gbogbo nǹkan ọ̀dà mọ́. Gbogbo ẹ̀ ń bàjẹ́ ń burú sí ni, yóò dá lónìí, yóò dá lọ́la. Àwítà ìwí ìkànnù yín lọ sọ fún àwọn òbí rẹ̀ pé òun fẹ́ lọ kọ́ṣẹ́ lọ́dọ̀ Ojúkú. Bẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta mo yọ̀ǹda yín, ẹ kú ń bí ẹ lọ kọ́ṣẹ́ lọ́dọ̀ Ojúkú. Àwọn fẹ́ rí.
Ọ̀gá ẹ dákun, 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 ọ̀gá ẹ dákun. Ṣe ọ̀gá ṣe mọ̀ pé èmi mọ̀ kọ́ dọ̀dọ̀ yín, ìgbà mọ̀ kọ́ dọ̀dọ̀ yín kì í ṣe pé nǹkan náà gbogbo ara dáa fún wa náà, àmọ́ ó sì bẹ́tà jù báyìí lọ. Kí ni Ìbàdàn wèrè dé náà ni olóhùn ká mechanical engineering studies ẹ̀ ló kó orí burúkú lórí orí bọ̀ tí ẹ̀ wálé fún wa.
Rárá, mo lọ studies ní.
Tó ní ṣòfò tó fi bàkẹ́jẹ́ náà ni ọ̀gá tí wọ́n fẹ́ lé wa kẹ́fẹ́ lé wa.
Ẹ jẹ́ rójútu ayé mi orí ibú tẹ̀ ń bá kí àfi ká ẹ máa jẹ́ kí inú ọ̀gá ẹ̀yìn gẹ́gẹ́gì gẹ́gẹ́gì ẹ̀ nírònú kankan ẹ kó rí ibú kú òní ẹ.
Ọ̀gá ẹja kó rí ibú dúró. Igi tá a dá lórí ó sì lè sèso rere.
Ẹ kó rí ibú kú òní.
Ẹja kó rí ibú dúró bí ọ̀gá.
Tìlẹ́wà tìlẹ́wà. Ṣé tí mo kò máa ń like kí n máa sit down pẹ̀lú ẹ because of their own stories tó máa ń sọ fún mi, ó máa ń tẹ̀tẹ̀rí máa fẹ́.
Ewo tún tọ̀tọ̀ rí báyìí, ọ̀yẹ́ ojúkú ọlọ́mọdé ẹ̀fọ̀dé rẹ̀ ṣe é léṣe.
Ṣé mo pé nǹkan tó ń jẹ́ tọ̀tọ̀rí ni pé nǹkan tó bá ń dùn mọ́ yàn ń ná tí inú yàn dẹ̀ ń dùn tó bá ń
Èmi rò bí tí ẹ bá tọ̀ láàárọ̀ ni ìtọ́júmọ́.
Irọ́ kò ṣe yẹn, ẹ tọ̀tọ̀rí tọ̀tọ̀rí wá tọ̀tọ̀rí.
Ẹ pẹ̀lẹ́, àbí ń bá yín fẹ́.
Yẹm yẹm yẹm.
Mo ń dáhùn, kí ló ṣẹlẹ̀ ọgọ́ Ojúkú?
Ẹ máa ṣe mí most times. Ẹ very good. Ìgbà tẹ́ ẹ rẹ̀ mi àti ọmọ alíjà tájòkó tètè wàá mú kọ́ọ̀pù ẹ̀yọ̀ kan tẹ́ mú yẹn wá.
Ọmọ Alisa, ṣé ọ̀nà ni ó jẹ́ bẹ́ẹ̀?
Kò ṣe ọmọ Alisa, ọmọ alíjà asampete lẹ́rù ẹ̀. So direct na ẹ máa lọ mú kọ́ọ̀pù mi wá because this one a lè máa pín kọ́ọ̀pù kan mú na.
Mẹ́ta.
Mẹ́ta kọ́, àbọ̀ àbọ̀ méje.
Kọ́ọ̀bù.
Ẹ̀yin Surat, kí n tó fẹ́ wí, ó ní kọ́ọ̀fù méjì ló yẹ mú wa pé tẹ́ ẹ rí òun àtolólùfẹ́ òun tán jọ ń ṣeré ìfẹ́ ẹ̀ kì í sábọ́ ló ní ẹ mú wa.
Nǹkan tí mo ń tẹ̀ra láti sọ ṣe kẹ́kẹ́ understand very well ni pé àbọ̀ means two in my language. So ẹ máa lọ mú òfu, which is one òfu, ẹ máa lọ mú yẹn wá, ẹ máa join ẹ pẹ̀lú àbọ̀, ó máa di méje.
Ṣé mọ́mù nǹkan kọ̀ bọ̀?
Ẹ told me, I'm telling her.
Ẹ̀yin náà wọ́n wá wá.
Ó yẹ ẹ lọ, ẹ lọ, ẹ lọ.
Ṣé ẹ mọ̀ pé tí nǹkan ọ̀bà yé èèyàn?
Tẹ̀ ń ṣe bálabàlá bíi bẹ́líìtì ẹ̀rọ ẹ pàṣẹ fújà lọ ẹ̀yìn súra.
So tìlẹ́wá, nǹkan tí mo ń tẹ̀ra láti sọ nínú story tó sọ fún mi ni pé ó máa tìlẹ́wá stop. Ah, what is your problem?
Ẹ ojúkun wọn ní.
Tìlẹ́wá, mo ti ṣàlàyé fún ẹ pé kìíní kò lè work between us.
Ìyá síbùsọ̀, ṣe mọ́tàn yẹn dá a léèyàn? Ah, bí n bá ń pé èèyàn máa lọ́rẹ̀ẹ́ ládùúgbò tí máa fi ọkàn kan fẹ́ yàn ọ̀kan lẹ́jẹ́. Bí mo bá ra aṣọ fún ọmọ yín, bí mo lódò ẹ̀yìn oṣù kan tó rówó, ẹ pè máa kó lọ. Bó sowó mo yá lọ́wọ́ yín, ẹ fi ní ńlá. Ṣùgbọ́n ṣe mọ́tàn yín, ah, nǹkan làwọn ọkùnrin ṣe rí béèyàn bá rí ọkùnrin báyìí torí kó sì mú ọkùnrin kọ́kọ́kọ́ pa kó tó péjọ.
Ẹ ní sùúrù, ọ̀rọ̀ tí ẹ ń sọ ò tí yé mi. Kí gangan ló ṣẹlẹ̀? Bí ṣe ń sọ̀rọ̀ yìí, ó ń dẹ́rù bà mí. Ẹ ṣàlàyé ẹ̀ gangan.
Mo ń bọ́rọ̀ bọ̀ ẹ lọ́nà jìn níbí náà mo ń sọ fún yín, ṣe rí ọ̀rọ̀ dáàdì yín mo bá. Nínú abẹ́
Kí ló sọ́kọ mi?
Kì í ṣe pé nǹkan ṣe wọ́n, ẹ farabalẹ̀. Ẹ ṣàtì ẹ̀sìn ní sùúrù, ẹ wá kí mi gírì báwọn.
Ẹbí mi ò fọ̀rọ̀ ọkọ mi ṣeré ni bí mo ṣe gbọ́ ọkọ mi ẹ fẹ́ ṣe ní gbogbo orí mi dàrú lọ.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ téèyàn bá tiẹ̀ ti rí yín, èyí ò ti mọ̀ pé ẹ fẹ́ràn ọkọ yín, ìfẹ́ òun flow láàrin yín. Ṣùgbọ́n ṣe rí jọ́ náà lọ, inú àbíamọ́ ṣe mí nítorí mọ̀mọ́ rí èèyàn tẹ́ ẹ jẹ́, àánú àbíamọ́ ṣe mí nígbà ọmọbìnrin wọn ṣe mọ̀ pé ṣọ́ọ̀bù èmi àtọkọ yín òkú jìnnà sí ara wọn. Ló bá gbé kúlà ní mo yọjú mo bá ẹlẹ́mu mi ṣe wọ́n ti lọ tán ni wọ́n gbé kúlà wọn yóò torí sí mẹ́rin. Èmi sì ẹ̀sẹ̀ bí Ìta ń jẹ ni. Má retí kànyìn ó pé ara ń jẹ òkun ọ̀rẹ́ nìkan kan sọ pé àwọn ọ̀rá ń jẹ ní bá ń síkú làwọn. Ó dàbí ẹni pé ó ṣe mi ọbẹ̀ náà kan. Ẹ̀fọ́ ń bẹ nù kan. Ó kó ọkà, ó ti kún ọ. Ó kó ayẹyẹ ọkà nù kan. Sẹ́rí bó ti sí ẹ̀fọ́ òun. Òórùn ẹ̀fọ́ nǹkan mi kí n ò lè dúró sọ́ọ̀bù mi mọ́ bí mo ṣe gbé bọ́ọ̀dẹ pò kí báyìí. Ló mú abọ́ ń ṣe fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ báyìí àti síbí. Ló bu ẹ̀fọ́ òun. Màmá ẹja kíkà nǹkan kan ní bẹ́ẹ̀ ọkọ yín ló gbé.
Kí ló sọ sí? Kí lẹ ní ó ṣe? Mi ò gbọ́. Kí lórúkọ ẹni náà? Kí lẹ sọ? Mi ò gbọ́ yìí.
Aṣọ ń fún un lọ́rùn.
Ó fún yín lọ́rùn.
Ẹ̀yìn ẹ̀jẹ̀ àwọn.
Ṣé mo ti fún yín lọ́rùn?
Ṣé ẹ lọ́mọbìnrin?
Kí lórúkọ àní kí lórúkọ ẹni?
Tilé wá! Tilé wá! Ẹ má jàrá yín ó gbóná jù. Ẹ̀wọ́ èmi náà ní nǹkan yín ní ká.
Tilé wá jí mí ní ṣùwà. Ẹ wò ìyẹlẹ́mu mò ń bọ̀. Ẹ dúró dèmi máa mú mi débẹ̀ mò ń bọ̀.
Ẹ má fi tí mi jálẹ̀ tuntun bẹ́ẹ̀ lórí kí ni wọ́n á sọ. Èyí tí ìsọfún fẹ́ gbéra wọn lọ hòtẹ́ẹ̀lì. Ìjọ tí ó ti ẹ̀gbéra wọn lọ hòtẹ́ẹ̀lì kan. Tí ó pààkì ọkọ̀ tí ayọ̀ ọlọ́kadà wá já wọn. Láì sọyún. Láì sọyún.
Ọ̀gbẹ́ gan ni gan, àbúrò ọ̀bọ ni ó tiẹ̀ ti jọ gẹ̀dẹ̀ ó sùn. Onírànú tí ó ti jọ̀gẹ̀dẹ̀ sùn bí ọ̀bọ. Ẹ̀yìn kí wọ́n ń pè ọ́ ojú ikú àbí ojú ikú? Ojú ikú.
Ẹ ta ló gbé mọ́tò wá? Ta ló gbé mọ́tò wá?
Ọ̀rí ó ń ṣìrànràn. Sóhun mi jọ mọ́tò tí wọ́n ń gbé mọ́tò wá, èmi mò ń sọ̀rọ̀ tó ti yé ọ.
Kí la tó rí gbọ́?
Ẹ̀rí mẹ́wàá gbọ́ tó ti yé ọ. Wọ́nì ni mo wá ṣe fún ẹ, kò tí ì dìjà o. Wọ́nì ni mo fẹ́ fún ẹ. Ṣé ọmọ mọ́gùn tí wọ́n ń pè ní mọ́fọ́gọ́tà?
Mọ́fùgọ́tà. Mọ́fùgọ́tà.
Don't climb.
Don't climb. Ah, mo mọ̀ don't climb.
Mọ́fọ́gọ́tà, mọ́dàgọ́tà kọjá ọmọ.
Yes, very well.
That you are. Sọmọ mọ́jọ yọ.
Mo jọ ọ yọ. Mo jọ ọ yọ. Mo jọ ọ yọ. Ó fẹ́ sound bí èdè ìlú mi bọ̀ kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ lédè wa o. Mo jọ ọ yọ.
Ọmọ mọ́jọ yọ. O sì mọ mọ́fọ́gọ́tà. O sì mọ mọ́jẹwédú. Gbogbo ẹ̀ lọ́mọ. Wò ó, n tí mo fẹ́ sọ fún ọ. Ọmọ tílé wa tí mo introduce ti ń gbé oúnjẹ wá bíbá yẹn. Mo rí ti ń lọ láàrin ìwọ àti ẹ̀. Mo dẹ̀ sọ fún ọ, mo jẹ́ ọmọ pé ìyàwó mi ni. So ti yé ọ, lọ sọ́ra ẹ dáadáa tó o bá fẹ́ lu mọ́jọ yọ. Mò ń sọ fún ẹ o, mò ń sọ fún kéèdìjà o, mò ń sọ fún ẹ ní o.
Ẹ jọ ṣé ẹ jẹ́ kí kọ́kọ́ correct nǹkan kan. Very important. Number one, kí n try láti correct impression kan. Ṣé get? Impression tí mo fẹ́ correct rẹ o. Everybody all over the world, eh? Láti east tó fi dé north tó fi dé south títí mọ́ west táwa yìí ni wọ́n mọ̀ pé orúkọ mi kò kí ń ṣe ojú ikú, pé ojú kú lorúkọ mi. So tẹ́ bá ti fẹ́ pè kẹ́ máa pè é dáadáa, ẹ má máa pè mí lójú ikú o. Ṣẹ́gbọ́n, ẹ má pè mí lójú ikú o.
Ṣé o ntọ́ ń fà kò sọmọ́kú báyìí? Ntọ́ ń bá mi fà sí òsọmọ́kú.
Very good. Ẹ jẹ́ ká ṣe yẹn number one bí mo ṣe sọ lẹ́ẹ̀kan yẹn. Now number two, back to the matter, direct from the matter to the matter. Ọ̀rọ̀ tẹ́ gbé wá, ọ̀rọ̀ tìlé wa tẹ́ gbé wá. Ṣé mi lẹ́wọ́ threaten? Èmi láti torí tìlé wa tẹ́ wá tẹ́ kúrò ní ṣọ́ọ̀bù yín tẹ́ wá wá síbi tí mo ti ń relax, tí mo ń relax. Because ìgbà tẹ́ wá, mo ti fẹ́ gbowó lọ́wọ́ àwọn tó fẹ́ gbowó fún mi lójú oorun. Ẹ kò dé, kò bẹ̀rẹ̀ sí ní pariwo ojúkú ojúkú ojúkú. Mo tàdédé, mo rò pé wọ́n fẹ́ yìn mí níbọn. Tìlé wa tó jẹ́ pé ọmọ tẹ́mi ti gbé tí mo tẹ́ bá gbọ́ tìlé wa bẹ́ẹ̀bì o, mo ti gbé, mo ti fún tìlé wa lóyún ọ̀rẹ́ dẹ̀. So ẹ má dara yín láàmú o.
Ìwọ fún tìlé wa lóyún iye mẹ́wàá ẹ̀ kò tó bẹ́ẹ̀. Màá jẹ́ kó dà mọ̀, mò ń sọ fún ẹ o, kò dìjà, màá ṣe mẹ́wàá fún ẹ.
Kí ló fẹ́ ṣe fún mi? Ẹ tẹ̀ dúró náà. Ẹ̀yin má ṣe mẹ́wàá pẹ̀lú bẹ́ẹ̀ ṣe wà ẹ́, ṣé tó bá dọ̀rọ̀ ṣẹlẹ̀ handle mi ni?
Ìwọ
Ẹ fọlẹ̀, ẹ fọlẹ̀. Ẹ ṣe tírí tí mo sọ. Ordinary ṣàkàrà ni mo kàn fún yín, mo fún yín sága. Ẹ wá ń ṣìfà.
ojú báyìí lọ ni ọ̀ dà mí mọ̀. Abẹ́ ni. Mọ́gọ́ rẹ̀ mò ń sọ fún ẹ, sẹ́mi lòún wò báwọn?
Kí lẹ fẹ́ bá mi fà?
Èmi lòún wò báwọn.
Kí ẹ kábà tẹ̀ tí sọ̀rọ̀ kọ́kọ́ ẹ ti máa pọ̀fọ̀ ṣó ológun nìyí ni.
Gbogbo ẹ̀ ni mí o, gbogbo ntọ́ bá bá wa ni o, àjòjì ebó ńlẹ̀ dúlẹ̀ o.
Ok, very good. Ṣé wàá rí fún nǹkan eléyìí tá sọ ẹ́? Mo lè máa tra òrùka tí mo ṣẹ̀ṣẹ̀ mú wá láti ní ewé lára yín right now.
Ọ wàá lo òkan tí ó sùn ọ lónìí.
Máa ka three. Tẹ́ bá ti kúrò níbí by three, at the count of three, máa tra òrùka yín lára yín bẹ́ẹ̀ ṣe máa nà rí.
Mo jókòó báyìí.
Ẹni tẹ́ máa kú sí lọ́rùn lẹ́ ń wá. Kí n òrùka kẹ́lẹ́ kọ́ lè lé mi kúrò ní ṣọ́ọ̀bù kẹ́lẹ́ ìjọba.
Mo fẹ́ kọ́ tẹ́rẹ̀ lọ́rùn náà òrùka òun. Orí ẹ̀ burú.
Kí lè pààyàn káwọn èèyàn lè bù mí sọ.
Orí ẹ̀ ò pé. Orí ẹ̀ ò pé. Wàá jẹ bàbá láyà.
Tálẹ̀ bèrè.
Ẹ yẹlẹ́mu mo bèrè sọ́nbẹ́lé.
Ń bọ̀.
Kí ló wá ṣe wọ́n tó ṣe bí ìyáwó ìjura ìgbẹ́gbọ̀n wọlé ni.
Ilé wa ti ilé wa.
Yẹlẹ́mu.
Èmi rèé o. Bó o ní mo mọ̀ rí ọlọ́dọ̀ mi sí òsì.
Kò sí, àmọ́ kó mọ̀ bá àtún sí mi.
Ọlọ́run ní yára ìdá.
Ọ̀rọ̀ ọ̀fẹ́ ló gbé mi dé àyìn.
Ọ̀rọ̀ ọ̀fẹ́ nítorí ètò ọ̀sọ̀kalẹ̀ ìfẹ́ póríṣiríṣi o. Ṣé láàrin ọ̀rẹ́ sọ̀rẹ́ àbí láàrin lọ́kọ-láyà àbí ibo àbí láàrin olórí ẹgbẹ́ sọ́mọ ẹgbẹ́?
Ẹ wọ́n rí yẹn lẹ́mu. Ẹ ṣe mọ̀ pé wọ́n mọ́ lọ́rọ̀ ọ̀fẹ́ bí àdánwò ni. Torí ẹ̀ mo fi wá ní wá tọ̀ yín wá pé ẹ̀yin ò lóye díẹ̀ jùlọ àwa yìí lọ pé kẹ́ ẹ dákun, kẹ́ ẹ ṣàánú mi, kẹ́ ẹ tọ́ mi sọ́nà lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ pé mo nífẹ̀ẹ́ ọmọkùnrin kan. Ìwà mo bí ń ṣe gbé ìgbà mo fi wá ní wá fi tó yín létí. Kẹ́sì mo wá wẹ̀ tí mo nífẹ̀ẹ́ tẹ́ ẹ mọ̀ délédélé ni o.
Tí mo mọ̀ délé.
Bẹ́ẹ̀ni, ojúkú ni, ojúkú.
Ojúkú inú ọgbà ọ̀dọ̀ mi kan náà. Ojúkú.
Sẹ́rí.
Tílé wà mọ̀ bùkán àjàn.
Ẹ jẹ́ ẹ̀sán tí ń dùn mí lọ́kàn òye.
Ọ̀dà mọ̀ gbọ́ o.
Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, bí mo bá sùn, ìyẹn lè sùn. Bí n bá ń jẹun, ìyẹn lè jẹun. Ìgbà míì báyìí bíi kí n mọ ọ̀rẹ́ mi àtọ́jú kù ká mọ ọlọ́mọra wa ńgbà bá fẹ́ jẹ́ tara wa báyìí nǹkan lajú ni.
Lé ojúkú kan náà, ọmọ Ìgbò.
Mo wá wò pé bó ni mo ṣe lè ṣe, ọgbọ́n wo mo lè dá, torí sẹ́rí bí ojúkú ò bá gbà fún mi àbí tí ò bá fẹ́ mi, ayé mi lè polúkú musu.
Kò tiẹ̀ gbọ́dọ̀ polúkúrú musu. Ṣùgbọ́n sọmọ pé ní ìsìngbò ti ṣe pé ìwọ ni ọ̀fẹ́ fẹ́ fúnra rẹ tí èsè pé òun lọ́dẹnu òfẹ́ kọ́ Ọlọ́run ló pé káyé ó di bó ti dà. Àmọ́ bá ti ṣe yóò nà olówó lápọ̀dọ̀ tèmi o. Sóòsì torí àwọn nǹkan mẹ́ta kan ń bẹ tó ṣe pé lèèyàn fi mọ́kùnrin, èèyàn ó lò ó lọ, èèyàn mú oúnjẹ sè, yóò sì ní pẹ́pẹ́ fúrú.
Sẹ́rí tó wó òun Ọlọ́run ó ṣe, ṣùgbọ́n ti pẹ́pẹ́ fúru, àmọ́ tẹ́lẹ̀ tó ń jẹ tẹ́ ń sọ yìí, mo mú oúnjẹ sè. Kódà oníjó ni tí mo gbóúnjẹ lọ fojú kó ní àmì weekend cook, àmì weekend cook mọ́nà èwo ní jẹ́ weekend cook lónìí à ẹ tó bá mú oúnjẹ sè jù lu àwọn ọ̀nà mọ́ ń pè bẹ́ẹ̀.
Èmi ò tiẹ̀ gbọ́yùn, ṣùgbọ́n tó lè rò fọ́.
Ẹ mọ gbọ́ yẹn lẹ́mu, ẹ̀fọ́ ló kéré jù nù tọ́ lọ lè sè. Mo mẹ̀fọ́ rò bí n bá ń rò fọ́ báyìí láti workshop wọn báyìí wọ́n mọ̀ gbọ́ ni. Mo mẹ̀fọ́ rò ó tiẹ̀ níjó ní ìgẹ́ǹjẹ díẹ̀, ó rákòrò dẹnu ọ̀nà yàrá mi ní báyìí tó wá ń bẹ̀bẹ̀ pé kí n dákun.
Ṣé lórí ẹ̀fọ́ rẹ tó rò náà yóò ti dáa.
Irú lèmi mọ́ fi ń tẹ́lẹ̀ àtàlùbọ́sà.
Sórí ó ti dáa, sórí ẹni tí ó ṣe rú yìí ó ru ẹ̀fọ́ bí bàbá ro sẹ̀mókè ní kókó.
Kò tiẹ̀ fi bẹ́ẹ̀ fẹ́ràn sẹ̀mó.
Ẹ̀yìn bí ọ̀bà bọ́ọ̀bà sì jẹ́ pé ọmọ sẹ̀mó rò bọ́ọ̀ kẹgbà sí bí fùfú lágbára rẹ bá káńgò ti mẹ̀fọ́ rò sọ wá rí ti tọ́ba jẹ́ tọ́ba bọ̀ ṣe ń bẹ̀ oúnjẹ lọ́wọ́.
Ẹ ṣe rí mo mọ̀ tó wá ń sẹ̀rù bá mi, ẹ̀ ní mo rí búṣu ẹnu, ẹ sì ní ya wèrè bẹ́ẹ̀ lẹ̀ sì ní tẹ́nítìkà, ẹ̀rù nǹkan ẹyọ kan ní ń bà mí tìyàwó ojúkun.
Ìyàwó ojúkun wa lè dán ọ̀pá tó o bá ti ní bá kí irú wa bá kí irú tíá Ibi táwọn ibi tí irú wa ìbá dúró sí tá a láti yàn lẹ́yìn ìyàwó kí ló ní sẹ́yàwó lélẹ́yìn ò rádaràda o tó lè dúró lẹ́gbẹ̀ẹ́ wọ.
Padà sórí ire. Òótọ́ lẹ sọ sẹ́rí ẹ mọ̀ nǹkan yìí náà lẹ́mọ́ ní mọ́ ọjọ́ lọ́mọ wẹ̀yìn.
Ìrọ̀ o èmi èsì yóò mọ̀ ó máa tó fẹ́ mi lọ́wọ́ sórí ọba tí ń gbóúnjẹ lọ tó ti sọ pé o ti bèrè oúnjẹ gbígbé lọ o, èmi náà tún àwọn ọgbọ́n pẹ́rẹ̀ rọ.
Sitin ẹ gbọ́, wọ́n ní tí ajá bá jẹ egun yìí máa pa ni.
Ẹ ẹ máa hà lọ́rùn.
Ajá lórí ibú kan tí ó ṣòfò dànù ń bẹ ládùúgbò wa o. Nígbà tí ajá náà yìí tó bẹ̀rẹ̀ sí ní jẹ egun, ọmọ jẹ egun yìí nǹkan kan ọmọ ṣe.
Ọlọ́mi ni.
Kò sí kọ́ lọ́rùn.
Nǹkan kò ṣe.
Ọ̀dọ̀ balẹ̀ jẹ́ ni o.
Ń ọ̀dọ̀ balẹ̀ jẹ́ ni.
Náà ló jẹ́ ọ̀rẹ́ yìí.
Ó ti mọ̀, ó ti mọ̀, ó ti mọ̀. Ẹ
Ẹdú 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 ẹdú. Ọ̀rọ̀ kan lẹ̀ kan bá lé yóò kàn jẹ́jẹ́ mi mojókòó mi o. Ẹjẹ́ mi ọmọ ń pa bẹ́ẹ̀ ṣe ń pa bẹ́ẹ̀ ṣe ń kún kí lẹ̀ ń bù sóúnjẹ.
Ogún ikú ni.
Gbogbo ìkúta lẹ fẹ́ fún jẹ.
Máa jẹ díẹ̀ ni.
Yọmọ kú.
Láíláí kò lè kú jọ.
Sórí egun eku tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, egun eku tá à ń sọ̀rọ̀ rẹ̀, tó bá jẹ́ pé kú ló jẹ́ eku ó kú, ṣùgbọ́n tó bá pé èèyàn.
Fún ẹ ní àbógbámú fúnra rẹ̀.
Màámi, wọ́n sọ fún mi,
Mo dẹ̀ tún wá gbà mú àní girlfriend ẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ mo ti lọ nà mọ́lé níbi tó lè dé kó mú bí kékeré bí ńlá báyìí ló ti mú.
Tó bá lọ ṣe é léṣe nǹkan, má bá wọn jà kiri lórí ọ̀rọ̀ ọlọ́kùnrin dé o. Bẹ́ẹ̀ yìí ò ṣe, èyí ò ṣe ni o. Ṣàlàyé mi ti yẹ bẹ́ẹ̀ yẹn, ó tiẹ̀ dẹ̀ wá dá bẹ́ẹ̀. Torí ọ̀rọ̀ tó gbẹ̀mí náà wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́lẹ̀, a jẹ́ pé ibi tá a fẹ́ gbin obì sí, obì ti lálẹ́ wù ń bẹ̀ nìyẹn. Ojú ọmọ aláìgbọràn. Ńgbà tá à ń sọ fún ẹ, má fẹ́ kóbòkóbò, má fẹ́ kóbòkóbò, má fẹ́ oní rárá. Àwọn èèyàn ẹ ti ń tì lọ́pọ̀npọ̀n kó lọ fọmọ ìlú ẹ nìyẹn.
Ẹ kúkú sọ bẹ́ẹ̀ lóòótọ́, àbí ìfẹ́ nì ni mo fẹ́ ṣe yìí.
Ìfẹ́ òṣìwò ta ló nífẹ̀ẹ́ rakatia? Anyway, n tó gbẹ̀mí wá tẹ́lẹ̀ tí n fi ní pé ibi tá a fẹ́ gbin obì sí, obì ti lálẹ́ wù ń bẹ̀. A lọ sí orí òkè ńjọ́ òun bí báyìí. Pásítọ̀ wa rí ìṣípayá sí ẹ. Ìṣípayá yẹn, wọ́n wá ní pé kó séra fún ọkọ ẹ nítorí wọ́n fẹ́ ṣe àwọn ètò àdúrà kan fún ẹ. Ìséra yìí dẹ̀ rèé, èmi gan-an bó ṣe rojọ́ pé ọkọ ẹ ń yàn lè yìí, nǹkan téèyàn fi ń bárò ọkọ bẹ́ẹ̀ jà ò ní pé èèyàn máa fi oorun dùn ún. But kó tó di pé a fẹ́ ní kó forun dùn ún sìn, wọ́n ti ní pé kó séra fún. Séra fún o, má wò ó ṣe fún rárá, kó séra fún náà sọ yẹn o, séra fún o, wàá séra fún until tí wòlíì bá tún ní pé kí n wá sọ fún ẹ pé o lè máa jẹ́ kó débẹ̀.
Ẹ wo mọ́mì, pásítọ̀ jànà. Wọn fẹ́ kí n kó disease ni.
Wọ́n jánà.
Kó má bàa kó disease rẹ̀ mi èmi ọmọ náà.
Ẹ kalẹ́ o. Ẹ kalẹ́ mà.
Ẹ kálẹ́ o, ẹ rọra o.
Yes ma. Báwo ni?
Darling mi. Pẹ̀lẹ́, mọ́mì, ẹnjìníà tí mo máa ń sọ fún yín pé wọ́n máa ń tọ́jú mi, tí wọ́n jẹ́ kí n ronú.
Àwọn rèé bàbá mi, ẹ ǹlẹ́ sà, ẹ rọra sà, ẹ kújọ́ mẹ́ta, ẹ ṣé gan ni, ẹ kú tọ́jú mi, ọkọ ọba àdá ọba ò ní ṣá yín lẹ́sẹ̀, ẹ ṣé, ẹ kú gbà gbogbo, ó ròyìn yín fún mi ó fi tì.
Ẹ bá mi kí wọn dáadáa, a ní wọn jẹ́ ń ronú, wọn jẹ́ máa lásẹ̀.
Òun náà ni àti kí wọn, ọkọ ọba àdá ọba ò ní ṣá yín lẹ́sẹ̀ o.
Àmì.
Ẹ ṣé, ẹ kú tọ́jú,
Ẹ ṣe.
Àmì.
ẹ ǹlẹ́.
Ṣé mi kọ́ ni mo jẹ́ kó pẹ́ bá?
Ẹ̀yin náà mọ̀ pé ẹ̀yin lè jẹ́ kí n pẹ́.
Èyà má bínú jọ.
Ká ní pé kò ṣe pé ń bọ̀ ní èmi àti mọ́mí àti sọ̀rọ̀ wá tán àti ti ṣọ́ọ̀bù máa ti lọ́ń tèmi.
Má bínú jọ. Ẹ pẹ̀lẹ́, má bínú.
Ẹ pẹ́ o, ẹ pẹ́ o,
Mi ò ní lè dúró pẹ́ torí ibi tí mo tún.
ẹ tún kánjú ni.
Ah,
Àbí iṣẹ́ tó kò ń ṣe torí tèmi, torí èmi náà fẹ́ máa lọ o.
ẹ má worry mọ́ mi. Ẹ wo, ẹ jọ.
Mọ́mí, wọ́n máa fún yín kan.
Ẹ máa ṣe, mo máa dúpẹ́, ẹ ṣé o.
Ẹ ṣé gan.
All right, jẹ́ kí èmi tètè máa lọ.
Ẹ ṣé gan.
Ọkọ ọba àdọ́bọ̀ ní ṣayín
Ẹ mọ́mí,
Àmì mà.
lẹ́sẹ̀, ẹ ṣeun o.
àmì mọ́mí, ẹ jẹ́ kí n
Ẹ ṣé gan ma.
Kò sì wọ́n.
bẹ́ẹ̀ ni.
Ẹ òbúrú. Wá wá, ẹ jọ ó ń bọ̀ wá ń bí. Ìsera tí wòlíì sọ fọ́kọ ẹnìkan ni o.
Mọ́mí, mo mọ̀. Ó ti yé mi tójúkú nìkan ní.
Ẹ ojúkú sórí gbogbo ohun tó sọ ló ti yé mi, ibi tó sọ̀rọ̀ dé gan-an ó yé mi jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, kò ń ṣe pé mi ò ní bá sùn bọ̀ wí o, èmi máa pè é, máa bá wí níbi tí ìyá ti ń bá ọmọ ẹ̀ wí. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò lè fẹ́ kù nílé olórogún o.
Ilé olórogún?
Ẹ ibi báyìí ni.
Ibo ni ilé olórogún? Bí tí báwo, ta ló lórogún?
Ẹ ò mọ̀ pé ìyàwó méjì ló ní.
Ìyàwó méjì? Ta ni ìyàwó kejì?
Oyin òṣì. Ńgbà tí wọ́n gbé irú oyin òṣì àbúrò ẹ tó ti bàlágà tó yẹn, tó gbé e tira pẹ̀lú ìyàwó ẹ, ó mọ̀ kó máa bá ara wọn ṣorogún ni. Bí kíyàwó ẹ gbé nǹkan sí bíbáyìí, kó ń gbé kúrò ńbẹ̀, kó níbi tó gbé sí kò dáa, wọ́n ti dọ́rọ́gún ara wọn nìyẹn. Sórí tó bá fẹ́ kí peace wà nílé yìí, wà ní kí oyin òṣì kó gba wájú kó lọ wá ọkọ tiẹ̀ lọ, tàbí kó ṣarajọ kó ṣàwó pọ̀ kó lọ rẹ́ǹtì ilé fún síta, kó a máa bẹ̀yìn wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ yẹn àwọn méjèèjì á respect ara wọn. Ṣó ti yẹ? Ṣùgbọ́n pé kọjá máa gbé pẹ̀lú ra wọn yẹn, ilé lórogún ilé ariwo ni o. Ẹ tí ì bẹ̀rẹ̀ o. Síbẹ̀síbẹ̀ náà èmi á pọmọ tèmi, máa bá sọ̀rọ̀ mi tó ti ń gbọ́.
Thank you very much. Mo appreciate bẹ́ẹ̀ ṣe respect and the fact pé mo pè yín wá síbẹ̀ dẹ̀ dá mi lọ. God bless you ma. But mommy, first impression, mo kòkò fẹ́ try láti correct impression kan. Orúkọ àbúrò mi kò ń ṣe Onyeochi o.
Kí wàá lórúkọ ẹ̀?
Ọlụchi lórúkọ, because Onyeochi tẹ́ ń pè yẹn, Nǹkan tó ń mì ní èdè lómi òun ni olè.
Ẹ èmi ò mọ̀ pé ọyún ṣe lórúkọ ẹ̀, ọyún ṣe.
Ọlọ́ọ̀chì.
Ọlọ́run ṣe.
Nǹkan tí mo fẹ́ sọ ni pé ṣẹ́rí Sùnbọ̀ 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 wàhálà Sùnbọ̀ ti pọ̀jù. Ẹ wàhálà Sùnbọ̀ ti pọ̀jù. Every small thing Sùnbọ̀ àti máa extravagant, àti máa fly up with my sister. It is very wrong.
Ẹ̀hẹ́n, ìwọ náà first impression. Ọmọ mi ò kí ń ṣe sòǹbò, kò ń ṣe àwọn máṣíìnì tó ń ṣe wá láti Chinese. Ọlásùnbọ̀ lórúkọ ọmọ mi, Ọlásùnmíbọ̀. Ṣó ti yé ẹ? Mo ti sọ fún ẹ gbogbo àlàyé tó tún fẹ́ máa ṣe yẹn, àmì fàágùn ló fẹ́ fi sí. Èmi á bá ọmọ tèmi sọ̀rọ̀ níbi tí o ti ń gbọ́. Ṣé gbogbo ẹ̀ náà tó pè mí fún òjò bẹ́ẹ̀ lọ? Ibi tí mo fẹ́ lọ pọ̀, jẹ́ kí n wá máa.
Ẹ ti fẹ́ máa lọ.
Mo ti fẹ́ máa lọ.
Ah, ok. Ẹ jẹ́ kí n bá yín wá nǹkan kẹfí gbọ́kadà dé ibi tẹ́ lọ. Ẹ mọ̀ pé recession wà ní everywhere.
Bẹ́ẹ̀ni.
But small thing ló máa gbé yín dọ́kadà tó máa fi tì.
Recession tiẹ̀ kí n kúrò náà ọ̀rọ̀ tiẹ̀ ń gbà gbogbo.
Mo ń bọ̀, mo ń bọ̀ mọ́ mi.
Ibi ni ẹ máa bọ̀. Ẹ sábà yín máa bá ti.
Daddy.
Àwọn òwe o. Kí ló ṣe ìdáwà lánàá bí ilẹ̀kùn abógundé?
Daddy, ibi ìlà látàrọ̀. Ilẹ̀ wá ṣe ń bíbà. Mo lè ń béèrè owó jẹ lọ́wọ́ yín látàrọ̀, ẹ rí fún mi. Mo fẹ́ fíjọ́ Ọlámídé, ẹ fún mi lówó. Shut up your mouth.
Daddy kò lè shut up. Báwo ló yẹ máa shut up? Mo wọnú store room bẹ́ẹ̀ pé kí n lọ gbé food stuff kí n padà sí school. Kò sí wọn kó bẹ́ẹ̀ kú wọlé àwòrán bá ń sá ni. Wọ́n á ní kó shut up. Ẹ jókòó síbẹ̀ àìkú. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, baby mi, ṣé mo lè dá sọ̀rọ̀ tó wà ní? Kí ló dé? Lọ́dún náà, kí ló dé táwọn ọmọ sí yóò tẹ̀lé wa ní respect? Náà èmi ní kò kọjú sí o, torí èmi ni mo kó wọn wá, èmi ní kò kọjú sí, má kọjú sí wọn. Tó torí ọlọ́mì ìlè báwọ̀ sọ̀rọ̀, ó ṣáà ń ṣèyàwó ọkọ mi. Ó ń ṣorogún mi nà án. Ẹ ò lè gbálé ọkọ tiẹ̀ lọ tó fẹ́ kó wà ní ọkọ ní òun láyè gbogbo nonsense. Ó yẹ òsì ẹ̀kún. Wọ́n ẹ jọ torí ọlọ́ ẹ jẹ́ kí n bá àwọn ọmọ ọkọ mi sọ̀rọ̀.
Àwọn ọmọ, àwọn ta ni níbo? Àwọn ta ni?
Ta ló fún ẹ lọ́kọ? Àwọn wo ló fún ẹ lọ́kọ? Ẹgbọ́n ṣe ìpínlẹ̀ níyàwó. Kí ni kò ní dọ̀tí? Wọ́n ṣọ́ máa lé o. Ọ̀rẹ́ ò lè jọ mí lójú. Ọtí ní kẹ́kẹ́ báyìí ó láti ọ̀dọ́kọ̀ àkúkẹ́ mi bá ó ra nù òṣì.
Ẹ má wá jọ ìyá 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 we are going together. I don't know ni, I don't know papọ̀. Ẹ lọ
Tẹ̀wá kúrò bíbá ẹ̀ tẹ̀lé wa ni. Wọ́n gbọ́dọ̀ lọ. Daddy ẹni ṣó. Daddy ẹni ṣó wájú.
Daddy, I don't know you. We are going together. We are going together. Ẹ lọ anywhere. We are going together.
Ní àbẹ́rẹ́ ló rọ kalẹ̀ bí ẹ̀fọ́ tètè. Ọkọ mi tó jẹ́ pé ẹnu ò kí ń rọ̀ tẹ́lẹ̀. Pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ mi ò lè sùn kankan mọ́.
Ẹ gbà wá ojúkú ló rọ kalẹ̀ bí ẹ̀fọ́ tẹ̀tẹ̀ yìí. Ṣé o rí káwé fọmọ ẹni kó gbọ́, ó ní iye ọmọ ènìyàn. Nígbà tí jẹ́ wípé ẹ ẹ ẹ ṣọ́ṣọ́ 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 ọba ara yín òbòdì kankan lè ti yín kò lè ta yín. Ìdí yín ò mọ́lé ibi tá a ti ń tọ́jú bọ́lé kiri bí ẹran núrù. Ọlọ́run ló mọ bí tó ti lọ fojú kó tó kó sára ẹ̀yìn báyìí sí.
Ẹ wo mọ́mì, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ ṣáà jẹ́ kí mi máa gbé ẹ̀gbọ́n mi padà lọ sí ilé ìwé torí mi mú wọn wá báyìí, ẹ jẹ́ kí n gbé wọn padà.
Kí mú ẹ̀gbọ́n ẹ̀ padà lọ sínú ìwé, ó jẹ́ bíi píìnì. Mú ẹ̀gbọ́n ẹ̀ padà lọ sínú ìwé, ò mú wá báyìí, ò mú lọ báyìí, ìwọ ò mú wá báyìí, ò mú bọ̀ báyìí. Ṣé òun sọ pé ìyàwó tiẹ̀ kò competent tó láti tọ́jú ọkọ ẹ̀kọ́ yẹn? Mo ń béèrè lọ́wọ́ ẹni o. Ẹ̀yin aṣọ ní lẹ́nu gbogbo. A lè ti sọ fóun náà tẹ́lẹ̀. A ní kó má lọ kóbò kóbò, kó má lọ kóbò kóbò. Ẹ
Sọ fún mi, ìfẹ́ lórúkọ mi lójú ọ̀sán fún mi lóòótọ́.
Ó sú mi jàre.
Ìfẹ́ ni.
Ó sú mi. Fẹ́ mú wọn lọ́lé aṣọ ní lẹ́nu. Àbí ṣojú ẹ ń bí báyìí láti wà ó ti dẹnu kọlẹ̀ bí ẹ̀fọ́ tẹ̀tẹ̀. Ìyàwó ẹ̀ kan ló ń sáré káàkiri ni. Gbogbo hospital tó dẹ̀ gbé lọ kẹ̀dẹ̀rẹ́, wọ́n ti sọ pé nǹkan tó ń ṣe ó lọ́wọ́ ayé inú ká lọ tẹsẹ̀ lébọ̀. Ta ló mọ ibi tó ti lọ fojú ko?
Mọ́mí, ẹ má tiẹ̀ dá lóhùn. Ẹ má dá lóhùn. Láti jọ ìta ti gbé kiri láti bí ọ̀sẹ̀ 2 jọ ibo ló lọ? Ṣó bá wa dá sọ̀dọ̀ hospital ni? Ṣó sanwó ni? Ṣó ṣe anything ni?
Ìgbà tó ṣáà ti sọ pé àrùn tó ń ṣe ògbóògùn hospital, mo bá mẹ́sẹ̀ lé, mo bá mu bọ́ọ̀tà tí mo bá bọ̀ bẹ̀rẹ̀.
Mami ṣí.
Sórí kinní tẹ̀ ń wò lẹ̀ yìí, ó gbóná bí àpárá, ó gbóná bí ẹlẹ́gùn ṣọ̀pọ̀nná ṣọ̀pọ̀nná, ó gbóná ẹlẹ́gùn ẹ̀ ló gbóná. Wọ́n ní ta bá ń lò fún religiously religiously láàrin oṣù 4 ààrẹ àyà.
Ah! Yé! Oṣù 4.
Kí ló há ẹ lẹ́nu?
Mọ́mí, oṣù 4. Ah!
Owó èèyàn lè báyìí, ó sì kí ó rọ báyìí lóṣù 4. Mọ́mí, ṣé tó bá jẹ́ ilẹ̀ bí ẹ máa máa wò ó lẹ̀ pé kó lóṣù 4 kó tó gbádùn? Ṣábí àwọn ọ̀dẹ̀ lẹ́yìn yìí báyìí, àbí àwọn lẹ́yìn yìí.
Olùsí àbí kí lorúkọ ẹ̀ náà? Jọ torí ọ̀run, ṣó fẹ́ tí kà bọ̀ wọ́n lójú ni? Èmi ò fi ìyá mi ta káìtó. Mi ò fi ìyá mi ta káìtó rárá, má tra ìyẹ. Ibo ló wà, ibo ló wà látijọ́ ẹ̀? Ẹ tó bá rí ẹ̀sìn tó ń ta tó fún ọ̀rẹ́ bẹ́ẹ̀ náà ló ṣe ní kiri tó láti bí ọ̀sẹ̀ 2 tẹ́kọ̀ọ́ àti tí jọ tí mo ń gbé lọ sọ́sìtì, ṣé o bá mi náwó ni? Ṣé o nánú ẹ̀? Torí òun lanú tó ń ṣe. Kí ni?
Mi ò fẹ́ wàhálà. Mi ò fẹ́ wàhálà yín pé mi ò bá yín sọ̀rọ̀.
Màá jẹ́ gbogbo bàbá mi ọmọ mi lọ ní ewu kò lọ padà tó ló sọ ẹ tọ́jú ẹ̀ ní. Irun la rí mọ́ mi, irun ni. Ẹṣẹ́ ni iṣẹ́ yìí náà ti di pé wọ́n jẹ́ kí sọ̀rọ̀ fún. Jẹ́ kí sọ̀rọ̀ fún.
Àbúrò ẹ̀gbọ́n mi ṣe ká yín lára.
Kí ni?
Àbúrò ẹ̀gbọ́n mi ṣe ká yín lára.
Ẹ má dá lóhùn. Ẹ rí Ó káwọ́ lára.
Ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi ká yín lára.
Èmi kété. Ó dà pé òwò mi rọ̀. Èmi kété.
Ó ká yín lára, ó ká.
Ṣé kò kété?
Ẹ ṣàjọba gbẹ́gbọ́n mi lọ. Ibi tẹ́ bá mi dé rèé. Ibi tẹ́ bá mi dé rèé.
Ṣe ni pé ọ̀rọ̀
Awúṣi awúṣi àbí
Ọlùtì ọlùtì.
Ọlùṣì.
Kò bá ṣì dànù, ìwọ ló mọ̀.
Bó bá wù kó re bọ́. Ọlùṣì. Ní ẹ̀sìn tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ bẹ̀ fún ẹ. Èmi ò ní kó má gbẹ̀gbọ̀n ẹ lọ níwèé o. Tó bá ń wọ̀n ẹ́ kó gbé lọ sọ́ká. Bó wọ̀n ẹ́ kó gbé lọ ògùtà, wàhálà ti ẹ nìyẹn. Sọrí bó ṣe ń wò yìí, bó bá ṣe ń gbé dé mọ́tò park, kọ́kọ́ tó ṣí ló máa paná tó máa já sí. Ó máa kú ní pì.
Ọlọ́run ò ní
Ń tọ́ sọ ń bi tá a ti gbé.
Ọlọ́run ò ní jẹ́.
Kò lè yẹn ti ṣe irú ẹ̀. Ẹ jọ ẹ bá sọ. Ẹ̀yin ní aláìsèkú ẹ̀dá àmọ̀ kò sàkúrà ní ọ̀pọ̀ alágbájá.
Ó ní ọ̀gá exactly gẹ́gẹ́ bí bá a ti mú ní bọ́rọ̀ mi bọ̀. Láti bí ìkarùn-ún ọ̀gá wọ̀ wá sí yáàdì, wọ̀ wá parking, wọ̀ wá mechanic place àbí. Bàtà wá délé wọn, àsádélé àti pé ọ̀gá wọ̀ gbádùn.
Ọ̀gá ń gbọ̀ lójú, bẹ́ẹ̀ ni ó ń gbọ̀ létí, ni ó ń gbọ̀ mú.
Wọ́n sún wọ́n tún bì, wọ́n tún wá ìyá àgbẹ̀. Bàtà wá ṣèwádìí àrí pé ìjà tẹ̀ jọ jà nípa ọ̀rọ̀ olóbìnrin dé òun lẹ́fẹ̀ẹ́ bá yí ọ̀gá jẹ́, ẹ̀yin lẹ́nu yẹn wọ́n sẹ́ àwọn ọmọ sẹ́tẹ̀ ẹ̀ wọ́n.
Sórí ẹ pé báyìí, ṣẹṣẹ pèmí àtọ̀gá yín papọ̀ ni. Ṣé ẹ̀ ya wèrè tí wọ́n lé ẹjọ́ ọjà ní ìsìnmọ́rú ìjà tẹ̀ jà débi pé kẹ́mi ọ̀bọ orí yín ló dàrú papọ̀ àtọ̀gá yín ẹ̀ tí ì rí kankan. Ìyẹn lẹ́wọ̀n ẹ̀ tí ì règún o. Bẹ́ẹ̀ ni o, ewúrẹ́ ní sì ta adìẹ ìtàn. Sẹ́ẹ̀fà wọn ni bẹ́ẹ̀ ni olè yóò sì kí lọ́kàn mi pẹ̀lú ìjọba yín.
Bí ẹjọ́ ọjà tí wọ́n mọ̀ fẹ́yìn rẹ̀ wá ń díẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ kọ́ làwọn ọmọ yín, ìka burúkú máa ń bẹ́nu yín yàtọ̀ sí mi tínú mi mọ́ bí omi òkun. Ẹ̀yin tó kù ìkànnì exactly irú yín.
Ẹ lè lèmi lóògùn ọmọ bẹ́ẹ̀ báyìí fà ẹ lọ ilé ọ̀gá wa, ẹ lọ tún wọn lẹ̀, ẹ mú òrí kẹ́ ẹ lọ fi ra wọn la kẹ́ ẹ tú wọn lẹ̀. Ẹ gbọ́ kí ló ń ṣẹlẹ̀ sí i? Táǹkùyẹ fún ìtọ́jú ìtọ́bẹ̀ òṣòro. Ìyá Àjẹsà ni. Ẹ lọ sọ fún ìyá Àjẹsà fún mi náà. Ẹ lọ ẹ lọ ẹ lọ èmi
Ẹgbẹ́ náà
èmi tí mo ti fèrè fún ọlọ́pàá bá èmi lẹ́gbẹ̀ẹ́.
Àlàáfíà fún ilé yìí o.
Ẹ káàbọ̀.
Ilé ọkọ mi. Pẹ̀lẹ́ ojúkú. Báwo dẹ̀ wá ní? Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́ o.
Ẹ ṣáàdẹ̀ ti di pé wọ́n dé, ẹ dẹ̀ dìde ẹ bọ́ síbẹ̀ ẹ kọ́ jókòó.
Pẹ̀lẹ́ ń yóò ṣì. Ẹ wá ní.
Mọ́mì, bí mi náà ṣe rí wọn nìyẹn o. Wọ́n ní íńtánẹ́ẹ̀tì babaláwo ni wọ́n. Àbúrò ọkọ mi ló mú wọn wá. Wọ́n ní wọ́n ṣàfẹ́ sí pé mi ò mọ nǹkan tó bá ṣe rí wọn ṣáà nìyẹn ṣá. Èmi ò kúkú mọ̀ pé àwọn kòbòkòbò náà máa ń tojú bọlé báyìí.
Bá ṣe ń ṣe lọ́dọ̀ wa nìyẹn.
Ẹ kú ìjókòó.
Ẹ wo ìyá wa, tẹ bá ń gbọ́. Ifá jìgìjìgì, ai. Ifá mo gbọ́rọ̀ kan, ai, ai, ai. Ifá jìgìjìgì ooo, ai. Ifá mo gbọ́rọ̀ kan, wọ́n ní ń wájú oyè ilé san mí o. Ẹ wo, jẹ́rí babaláwo tèmi ni wọ́n pè ní babaláwo gẹ́gẹ́rẹ́gẹ́rẹ́gẹ́ gẹ́gẹ́rẹ́gẹ́rẹ́gẹ́. Mo ti fi wájú ọpọ́n, mo ti bẹ̀yìn ọpọ́n, mo ti bẹ̀yìn tí bẹ lọ́tún, mo ti fi tòsì, mo ti bí àárín ọpọ́n. Wọ́n ti jẹ́ kó yé mi nǹkan tó ń ṣẹlẹ̀ gan.
Ẹ kí náà wá sọ?
Ẹ jèrè ìyá wa. Wọ́n ní nínú ilé yìí, inú ilé yìí, Lẹ ti ń ṣe arákùnrin ìwà àtúnẹ̀.
Ṣé kinní yẹn ṣàn kó ríran dáadáa?
Bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ sọ pé inú ilé ìlẹ́ni náà wà.
Kí lẹ̀ sọ yìí? Ṣé wàá fẹ́ gbọ́? Ẹ mọ̀ sí i. Ebi mọ ní, ẹ mọ mí ní. Ẹ wo, ẹ má jẹ́ àfàgùn. Ẹ wo mi. Ẹ bá ń gbọ́. Gbà kó mú ẹnì kọ̀ọ̀kan yín báyìí. Lẹ́ẹ̀mú mi. Tẹ́ ẹ bá wá mú mi tán, ẹni tó bá ń ṣe arákùnrin. Ah! Ah! Hey! Ah! Ẹ ti gbọ́ àì àì. Ẹni wọ́n ti ń gun sípíkà rí. Ẹni yóò gun sípíkà yóò jàbọ́. Bẹ́ẹ̀ni, ẹ gbà.
Ó ti ẹ̀dá bẹ́ẹ̀ tó jẹ́ pé ìwọ náà ló kọ́kọ́ gbà.
Ọ̀rẹ́ lójútùú bọ̀.
Ẹ gbà.
Kí n tèmi?
Ní kíni?
Ẹ àwọn táwọn gbé nínú ilé yìí pọ̀.
Ẹ thank you, thank you. Mo mójú lọ sọ́jà ni because iná eṣinṣin kò gbọ́dọ̀ jóná lẹ́ẹ̀mejì.
Ẹ̀yin náà rẹwà. Thank you. Wèmi àti ẹ báyìí la máa wà tó bá ṣe dáadáa.
Then now, Tilewa, to you direct. Ṣọ́rọ́ mo tó ń wọ̀ yìí, Chibuzo ló wọ̀ ẹ́.
Ṣíbùsọ̀.
Ẹ kì í ṣe Chibuzo. Chibuzo.
Ṣíbùsọ̀.
Ọlọ́run wà nílé wa.
Ah, Ṣíbùsọ̀. Ọlọ́run wà nílé wa.
Olówó ẹ̀. Chibuzo, mọ́mí ẹ̀ rẹ o. Kó gbàgbé ìyẹn tó rò pé mọ́mí ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
This is your new mother now.
Ìyá tó bí Chibuzo, òun ló misbehave tẹ́lẹ̀. Èmi ò dé like kí ẹ má misbehave. Sorry, àwọn family mi wọ́n ti wá, wọ́n ti send ẹ̀ away. Wọ́n ní mo ṣe wò pé kí n fẹ́ kí wọ́n máa jẹ́ mother fún Chibuzo, kó tẹ̀ máa jẹ́ wife fún mi, kó máa jẹ́ sister to my sister.
Ah, bẹ́ẹ̀ lọ lọ.
Ṣé gbogbo ẹ máa lè compliment ara wọn?
How are you? See, me, ìyá rẹ, I be.
Yes.
Everything tó bá fẹ́, told me. Kájọ mọ kọ́rọ́ ọmọ olùbọ́.
Ẹ̀hẹ́ Chibuzo, ikú tó ń tẹ́ra láti sọ ni pé gbogbo tó bá fẹ́, everything you know, kó bèrè lọ́wọ́ o máa ṣe fún ẹ. Very good. Ẹ náà ẹ̀yin méjèèjì ẹ wọlé lọ kẹ́ lọ́wọ́ tẹ́ra láti cook something káfí nǹkan sínú.
Wọ́n ní àlọ́ dání.